Let's talk about Sister Wonuola and then Sister Jokotade. And then I also like us to talk about Fola. Was it yesterday evening? I saw Fola's page. Yes, I saw her. I think I saw a video. Yeah, I was like, "Ah, Fola Kore." And then I looked at the environment and then I saw that, oh, our dear lovely sister is at it again. This time she is in what? She is in China for business trip. And then I was so super happy yesterday night. Like, yes, this is it. This is what we call success. And then the success journey, it starts with one step, and from one step to one step, it turns to one step, one step, one step, one step turns to journey of so, so, so many years and days. So I was super, super happy when I saw the whole stuff yesterday. Mo fẹ́ ní kí n jáde lánàá yẹn pé kí n kọ̀ tẹ̀, kí n fi wá ṣeré pé, oh, thank God, oh, Fola is at it again, she's this, she's that, but I was so busy. So I felt, okay, I'm going to come talk tí bá ti ráyè nírọ̀lẹ́ to just ká kàn fi encourage ara wa, ká tún fi ṣe reminder that she's somebody that we all know her story from the scratch. And then if she can be where she is today, let's just use her as a point of contact and then as a point of story for everybody to go through one or two, three things out there, okay? Not to give up, but they should continue. And with prayer, Ọlọ́run á rán àwọn aláàánú sí wọn. Okay, but before we go into Fola Tinubu's story, let's talk about àwọn two sisters wa tí wọ́n wà at loggerheads pẹ̀lú ara wọn, tó ń bára wọn fà á gbàgbòs lọ́wọ́ báyìí. In as much as I, for one person, I don't want to get involved in it. And then I love the fact that Boss Lady also made it clear that, okay, she also would not like to be part of it, which honestly is the best decision. Sister Jokotade is our darling sister, so also Sister Wonuola. Please help me to share. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mi gan share lọ́dọ̀ mi bíbáyìí gan. And so also Sister Wonuola, okay? Ìjà tọ́jọ́ ń jà, I won't lie to you. I, for one person, I'm not just happy with it. Inú mi ò dùn sí, I don't know. Inú mi ò dùn sí rárá. Because in tó máa ń dùn mí jù òun ni relationship tá ti jọ share so many things, tá ti jọ sọ̀rọ̀, tá ti jọ ṣeré, you understand? Kí issue wá ṣẹlẹ̀, ká wá máa dissect ara wa níta, ká máa jù sára wa, ká máa fúnra wa ń bẹ́ńdẹ́, kí everybody máa mọ gbogbo ohun tá a ṣe tí lè fi jóná, all those things, honestly speaking, I am kò máa ń go well pẹ̀lú mi when I see two people together tí wọ́n wá rí wọn tẹ́ pé wọ́n ní issues. That's why you see most of the time I don't quickly jump out and start staging shows, especially when there are two people who have been friends. Tó bá ti já ọ̀rẹ́ méjì tó bára wọn ṣe tẹ́lẹ̀ tó fall out, I find it difficult to on the live chat, maybe to side one for one, or maybe to analyze it, because I always have it at the back of my mind pé they will still come together, they will still be friends, they will still, they will wọ́n á parí ìjà wọn, wọ́n á padà, wọ́n á di pàdí padà. Okay, and if you notice, that has always been me, and that's my principle. So if you judge so many things that has happened so far that I didn't talk or didn't abuse or I didn't insult the person, it's because of the relationship tí wọ́n ti ní either with me or with any other person that I know them with. So I always say, okay, ìjà dé ni, wọ́n sì máa rẹ́pọ̀, wọ́n sì máa rẹ́ padà. But lórí ti Sister Jokotade àti ti Wọnú yìí, Sister Wọnú yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́ fún mi. I won't lie to you. At a point, a rò pé bóyá ẹ̀kan ẹ̀kan tán ti jọjú ṣòfòra wọn, bóyá ó máa stop. Yay, Bolivia! Oh my God. Oh, Bolivia, I'm so sorry I missed your birthday. Mo dẹ̀ rí o, but ah, I have a lot. I'm so sorry, please. Ẹ má bínú. Oh shit. I'm super, super sorry. Bolivia. Mo yẹ rí orúkọ yẹn sì ni kàn rántí ni pé, ah, I said I was going to celebrate you. Don't worry, I'll still put you on my page. Happy, is it happy belated birthday, right? Yeah, many more years in health and in wealth. I wish you all the very, very best you ever wish yourself, and more, more, more blessings and sound mind and sound health. May Allah continue to be with you. Do have a smart. I'm sure you had a smashing birthday celebration. Okay, don't worry, don't worry. We chat. So sorry once again. Hmm? Ti gbàgbé. Oh, gbogbo ẹ̀ náà ọ̀tún ló sì gbogbo ẹ̀ so busy. Okay, so nǹkan tí mò ń sọ to Sister Wonuola and Sister Jokotade, ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ ceasefire. I mean, ẹ jọ̀ọ́, I don't know to other people, mi mọ bí ó ṣe rí. One minute, ẹ má bínú, one minute. While I do that, let me continue, let me play oníṣòwò Boss Lady tí mo fẹ́ play. Jẹ́ kó máa play ibì kan bẹ̀yìn lọ while I continue what I'm saying. I'm gonna do something. Okay, ìṣòro mi kì í bí
Báwo ló ṣe ń lọ? Kì í ṣe onídọ̀tí bíi títí tí Wọlé.
Ń bọ̀. I want to play where she got minute wo ni náà. I'm coming. Oh, ẹ jẹ́ I continue àti máa bá yín forin sí. I'll come back. You just need to give me one minute.
Please continue, I'm coming. Please, I'm coming.
Bàbá mi ti sọ̀rọ̀ mi láyọ̀. Olùgbàlà, mo dúpẹ́ oṣù. Gbogbo nílá nínú ayé mi ló ti di pẹ̀tẹ́lẹ̀. Hallelujah. Bàbá mi o. Bàbá mi ti sọ̀rọ̀ mi láyọ̀. Bàbá ti sọ̀rọ̀ mi láyọ̀. Olùgbàlà, mo dúpẹ́ oṣù. Ẹjọ́ fàyà olóńgbò ńlá. Ah, bàbá, mo wá yìn ọ́ lógo. Kò jẹ́ káyé tèmi mọ́. Olùgbàlà, mo wá yìn ọ́ lógo. Kò jẹ́ káyé tèmi mọ́. Bàbá, mo wá o, bàbá, mo wá yìn ọ́ lógo. Ẹ wá darapọ̀ mọ́ mi kájọ dúpẹ́ pọ̀ wá. Àníṣe bàbá, mo wá fọpẹ́ fún ọ. Kò jẹ́ Jésù jẹ́ mi lé. Olùgbàlà, mo wá yìn ọ́ lógo. Kò jẹ́ káyé tèmi mọ́. Bàbá, mo wá o, bàbá, mo wá yìn ọ́ lógo. Kò jẹ́ káyé tèmi mọ́. Ó yá yé, ọba tó mú mi tuntun jáde láti inú àpáta, òun ló rọ bàtà látòdè ọ̀run, wọ́n sọ pé. Lókè, Olúwa lókè, Olúwa lókè, sọ pé. Àdàlẹ́ tó lọ́wọ́ mi láti, ṣùgbọ́n sáà kò fọ́.
Thank you so much. Okay. All right, thank you. Ṣé ń gbọ́ mi báyìí? So bí mo ṣe ń sọ lọ, ẹ má bínú pé mo gbé yín sí kíní, ẹ jẹ́ ká máa ṣe show wa lọ. So to both of you, ẹ ti jọ ṣọ̀rẹ́ rí. It báwo lè fẹ́ sọ, ṣé ká sọ pé kinní kan kan ni pé ẹ̀yin méjì ti wá wà lórí social media báyìí, gbogbo àwọn tẹ́ ti jọ ṣe ní kọ̀rọ̀ òun lẹ́jọ́ wá ń gbé síta. Well, Ọlọ́run á ṣàánú. I don't know if there is anybody lórí social media tó jẹ́ pé ó lè bá ẹ̀yin méjèèjì sọ̀rọ̀, bóyá àwọn uncle kan tó máa ń dárúkọ yẹn, bí wọ́n lè bá yín dá sí gbogbo èyí tó wà nílẹ̀ yìí, because honestly speaking, mi ò rò bẹ́yìn méjèèjì, mi ò rò pé ẹ ní ìdẹ, but then Ọlọ́run á bá yín parí ẹ̀, Ọlọ́run á kó sẹ́yìn méjèèjì nínú. Ẹ̀yin méjèèjì, I really love both of you, and seeing different kind of things flying on TikTok, flying on social, on Facebook, on Instagram, Sister Joko sọ báyìí, Sister Wọnú sọ báyìí, I mean, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó kọ mi lómi inú. But all the same, the only thing I can do is to use this my platform to beg both of you to please cease fire and please, please, ẹ jẹ́ kí sleeping dog kó lie. Ẹ jọ̀ọ́, ẹ ibi tẹ́ ẹ jọ bá dé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ẹ put a stop to it. Kò ṣe tó ń dùn mọ́ wa nínú. I mean, ká máa rẹ́yìn méjèèjì tẹ́ ti jọ ṣe, kẹ́ máa tí ara yín lórí níta bẹ́ẹ̀ yẹn. Everybody wá ń ṣe mọ̀, people are now picking things. Àwọn tó jẹ́ pé ṣe mọ̀ lẹ́nu tẹ́lẹ̀, everybody is now coming out, tó jẹ́ pé nǹkan tó wá tó sad, tó jẹ́ pé nǹkan tí ò tiẹ̀ tí ò mú ní èèyàn dùn rárá. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, Sister Jókòtadé, ẹ jọ̀ọ́, ẹ cease fire. Sister Wọnú, ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ cease fire. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Ọmọ kọ̀ọ̀kan ẹ wá ń gbọ́ ọmọ ara yín ṣépè, ọmọ kọ̀ọ̀kan ní yóò ní kú o, kò ní kú mọ́ o. Èyí tó bá ti rí rẹ̀ kò ní rí rẹ̀ mọ́ o. Gbogbo wa pátápátá, àní fi ọwọ́ wa gbé ọmọ wa sí wọn. Àwọn ọmọ wa máa ṣoríire. Ṣé ẹ ń gbọ́ mi ṣá? Ok, àwọn ọmọ wa máa ṣoríire o, wọ́n máa yàn, wọ́n máa yanjú wájú wa o. Ọmọ wa ò ní àní fọmọ wa ṣe yámayàmá àbí ṣẹ́mọ̀. Ẹ ṣáàjọ, both of you, please, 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 ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú wa. Tọ́rẹ́ ò bá ṣeé ṣe, we can always go away from each other in peace and be at par in peace. You know, I've always been saying it. Me, I love no drama. Tá bá jọ ń ṣe, tá bá bára wa ṣe mọ́, kó kálukú máa lọ in peace, láìsí wàhálà, láìsí ariwo. Ṣó ti yé wa? Which is always the best. So please, I'm begging again, ẹ jọ̀ọ́, ẹ cease fire. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú gbogbo wa. Àwa tó kù dẹ̀kẹ̀rẹ́, let this be a lesson to everybody. Let's be very careful of the secret you keep or you share with people. Secret tó bá ti mọ̀ kó jẹ́ secret, àṣírí, má keep ẹ̀, keep ẹ̀ fún rẹ̀, fi sínú ọkàn ẹ̀, or kó lọ gbẹ́ ihò, kó sọ̀rọ̀ sí, kó bò mọ́lẹ̀. It's far far better. Don't trust anybody, don't trust anyone, especially people tó jẹ́ pé bóyá ẹ pàdé ara yín lórí social media or you become friends lórí social media, tẹ́ mọ̀, even àwọn tẹ́ mọ̀ délédélé gan. Please be careful of secret ẹ tó máa mú síta. Please, please and please, cause kò dẹrùn mọ́.
Ẹ jọ̀ọ́. And two, èmi náà mo ti kẹ́kọ̀ọ́ mbẹ̀. No, some people lórí kíní lórí WhatsApp àbí whatever, if you chat me and I didn't answer, gbogbo ètò ń ṣẹlẹ̀ yìí náà la fi ń ṣàríkọ́gbọ́n. Ẹ má bínú, oníkálukú náà ń try láti ṣe guiding fúnra ẹni kò gbà tí gbogbo ayé dẹ̀ ti ń rí báyìí sìn kò ní wẹ̀ máa ṣọ́ rẹ̀ ni. It is well, it is well o. Ọlọ́run á wà pẹ̀lú wa. So that's that. Ẹ̀kọ́ tí mo fẹ́ sọ nìyẹn. Sister Jókòó Tádé, ẹ jọ̀ọ́. Sister Wọnú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ cease fire gbogbo eléyìí ẹ̀ ní ìdẹ. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á wà pẹ̀lú wa. Okay, so let's move on to our darling sister Fola Tinubu. Like I said, I was so super happy yesterday when I saw her video when she was like, "Akini come don't land China." Hey, Fola Tinubu in China. I'm so happy for her. I am so happy for her. I'm so happy. She's one láàrin àwọn 10 20 stories tá a rí lórí social media tó jẹ́ pé not only is her story, kí ló ń porúkọ ẹ̀, let me use the word pathetic. Not only is that story sad, and then it comes and the story comes with a lot of pains. It came with a lot of agony. It came with a lot of frustration. But there's something that I love about her, and that is her determination to succeed in life. Do you get it? There's something I learned about nínú story Fola Tinubu lórí social media. Òun ni pé it is one thing for people to come around, come up for, to stand up for you, come all the way for you, to make you grow and excel. It's another thing for you yourself to stand up and be the person, be that person that they built, be that person that everybody stands for. Tell yourself that, oh, I want to excel and I want to succeed and I want to show to people that yes, I can do it. That's another thing. That's another thing which I am very, very happy for. That not only that Fola cried out for help, she got the help she cried for, even though, of course, the road to freedom is not always easy. And then she stood firm. She suffered all the way to achieve her freedom. And not only did she achieve the freedom, she also ensured that she proved to people out there that I can succeed. And then day in, day out, year in, year out, she has proved beyond reasonable doubt to everyone that yes, she's a product of grace. And then she's a product of what? Success. So I'm so happy. I am so, so happy. So scary o, Sister Ọ̀nàbàjò. Mo rí comment yín o. Ṣé comment mẹ́ta péré la rí ni pẹ̀lú Sister Bolivie? Kìnìún náà kàn ń ṣe comment dín, comment dín. Tí bá parí show, màá máa rí gbogbo ẹ̀. Bá parí show, màá máa rí gbogbo comment. Mo kàn rí comment dín, comment dín, comment dín báyìí. Mo ta ní moderator? Ta ni moderator lórí page Facebook? Facebook ṣáà ń dá kọ̀nàkọ̀nà wò lórí page mi. Gba mo gbé moderator sórí page ẹ̀ wá gbà mí. Comment dín, comment dín. Ok. Ṣáà máa kọ comment dín jọ sórí page mi. Díẹ̀ díẹ̀ tí òun yìí dín ṣáà là ń rí báyìí ṣá. Mo rí Bolivie. Gladys Rosemary, comment dín. Ah, ó tiẹ̀ dá. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. So bí mo ṣe ń sọ lọ. So I just felt okay. Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pé ipò tí Fọlá wà lọ́jọ́ tòní, aráyé ò mú máa fi bú wa, especially àwọn tó dúró tì, tó support ẹ̀ nígbà tí gbogbo struggle yẹn tó bẹ̀rẹ̀. Then this morning, someone sent someone's update to my inbox. Sorry, one lady yẹn ò wà popular báyìí ṣá. I don't want to mention her name, but she's not popular. One lady báyìí, ó ti bú, ó ti ta sí Lizzy rí tí Zima máa fún yàrá ìyá ẹ̀ jẹ, ó fún ní pọ̀rípọ̀n gbá ìyá ẹ̀ jẹ. Mo kọ̀ wò pé rí àwọn èèyàn wo làwọn eléyìí. I think they said she's a friend to Money Monster or something. So bó ṣe they send her updates to me and I be like, I don't understand. What's all this? Let's cast our mind back to, let's throw back on Fola Tinubu. Ṣé one thing tí mo fẹ́ kẹ́ mọ̀ lórí social media yìí òun ni pé people know the truth. It's just that at times they prefer not to say the truth. They know what's up. They know who helped who. They know who stood up for who. But ṣe tó bá ti téyọ́ bá ti sọ pé téyọ́ bá ti ní mind pé alágbájá yìí àwọn fẹ́ bàjá àbí tẹ̀mẹ̀dù yìí àkíní kan àmàṣọ ẹ̀ ni, gbogbo nǹkan tẹ́ni yẹn bá ń ṣe dáadáa, wọ́n máa twist ẹ̀, wọ́n máa change ẹ̀ pé nǹkan burúkú ló ṣe, wọ́n máa ṣe tó ń sá. So wá depend lórí ìwọ tó o bá ń gbọ́ nǹkan tó ń sọ, ìwọ tó o bá ń gbọ́ show wọn, ìwọ tó wá depend lórí àti ìwọ tó o gbọ́ ohun tí ẹni tí wọ́n ń sọ tó bá ń sọ ló máa lè jókòó, ló máa lè relate pé okay, ṣé òótọ́ lẹni yìí ń sọ, ṣé irọ́ lẹni yìí ń sọ. Talking about Fola Tinubu, there is no how anybody will mention Fola Tinubu and will not mention Dorcas Adeyinka. That's the fact. If you have anyone tó bá ní issue pẹ̀lú ẹ̀, torchlight that person very well. A jẹ́ pé ẹnìyẹn ní issue pẹ̀lú Dorcas, òun ló ṣe ń sọ tó ń sọ. Those people, àwọn tó bá dẹ̀ ń sọ bẹ́ẹ̀, go back and go back to the days and see. They have always been what supporting, they have always the one what they have always said the truth lórí ọ̀rọ̀ Dorcas Adéyínká àti Fọlá Tinubu. But tó bá ń sọ nǹkan míì lénìí, á jẹ́ pé torí ìjà wà àbí pé bóyá supporting who is fighting Dorcas or ó yẹ kẹ́ mọ̀ bí ọ̀rọ̀ fracas bó ṣe rí lórí social media. Tó bá fẹ́ mọ òtítọ́ ọ̀rọ̀, ṣọlá ẹni tó ń bú Dorcas lénìí, jẹ́ kó di pé ó ní issue pẹ̀lú ẹni tó ń support jẹ́ yẹn ló máa mọ òtítọ́ ọ̀rọ̀. So I'm not always surprised when I see people with twisting things, To gain, to all because they want to fight and they want to use that to gain followers, to gain momentum, gain engagement, or especially when there's a fight going on, you see people coming out, twisting things, twisting narrative as a form of them fighting and all that. So all those ones, I don't want you all to be bothered about it. Exactly. I don't want you all to be bothered about it. You see the person's update you forwarded to me, those ones are, kí ló máa ń pè àwọn yẹn náà? Àwọn bypass, àwọn jẹ́ kí n yà kémi náà dá sí i, kó ba lè máa gbọ́ tèmi náà, kó ba lè rò pé mi náà mọ̀ ń pa ẹ̀. Do you get my point? If that person truly is a friend to Monimos and Monimos is a friend to Fola Tinubu, I'm sure the rubbish and nonsense tó ń kọ sórí wall ẹ̀ kò ní kọ́. Do you get my point? So tó bá lóun jẹ́ friend sí òun dẹ̀ jẹ́ friend sí Fọlá, the question you what you should have just said ni pé kónítọ̀hún náà put a call through to Fọlá now. Ṣé kò lè sọ fún Fọlá pé ibi tó ń gbé kó ṣe fídíò gbogbo ẹ̀ fóun? Do you get my point? After all, if you say you're close to Fola and you're still
Incoming call. Incoming call. Incoming call. Incoming call. Incoming call.
Oh my
Incoming call. Incoming call.
Okay. Okay, hold on. Let me put you on speaker. You're on speaker, ma.
Hello, everyone. How y'all doing? How y'all doing?
Sister Wọnú.
Oh my goodness. Hello. Hey, you look at me, pé ah, that your house on doing live on Facebook, and my name is on it. I was like, ah, eh, èmi kẹ̀, kí ni wọ́n tún ní mo ṣe o, go béèrè o.
A ní ká bẹ̀yìn náà ní pé kẹjọ ọ̀ ẹ jẹ́ kí gbogbo ẹ̀ sinmi ni.
Oh.
Eh?
No, I mean, I'm fine. Oh, I'm okay. I'm good. And no cause for alarm. Seriously. And thank you, everyone. Love you lot. Thank you so much. I don't use Facebook, but I do have my people that send stuff to me. And I know, I mean, Ronald this now. Why would they not follow me? I want for for a reason.
Ó parí. Sáwọn Ẹjọ́ máa ṣe ṣó mi lọ.
Problem. Problem. Torí bá ti fọ́ wọn wọ náà lánàá. Torí bá ti ṣe wọ́n wọ náà. Wọ́n náà wọ́n náà wọ́n náà wọ́n náà wọ́n náà wọ́n náà wọ́n náà. And my people, to my lovers out there, I want you all to know that I do love you so much. I appreciate your love and support. Continue to live your life, love yourself, grow into things, and just keep glowing. Ẹ lè máa fọkàn sẹ́kàn dáadáa, kẹ́ máa jókòó dáadáa, kẹ́ lè máa ní peace of mind. Àìjókòó déédéé máa ń jẹ́ kéèyàn ní high blood pressure.
Ẹ wá máa lọ. Ẹ ṣe mà àti gbọ́.
Ẹni kí lẹ wí?
Ẹ mo ní ẹ wá máa lọ.
And Hello, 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 and another thing that I want to tell you people is that my foundation, ṣé kí n máa advertise foundation?
Ó dàbọ̀. Mo ń gbọ́ yín, mo ń gbádùn yín.
Wàhálà máa ti wá dé báyìí.
Mo ń gbádùn.
My foundation is actually preparing to be open by September. So if you happen to be in Nigeria, please do come to Ibadan. Ibadan, please follow our charity page to get all the information there. So we will be hopefully that foundation home to all the children that suffers with sickle cell anemia and to single mothers or mothers that are about to put to bed. There will be clinics there. And guess who's going to be the chairperson for the day that will be opening the place for us? It is no one but the elder, nobody but other than the only son of the president of Nigeria, Barrister Oluwaseyi Tinubu.
Oh, yeah.
He will be present and he will be there to help open up the foundation home for everyone. So if you want to catch a glimpse or you want to catch a headache, come with your paracetamol. And I shall see you all in Nigeria. Ìbàdàn dùn ẹ̀ máa bọ̀ ńlẹ̀.
Ẹ ṣé o.
Owó dùn ẹ̀ dáadáa tó bí lọ́mọ. You know, as we say.
Ẹ ṣé o.
And please, please, please,
Ẹ ṣé gan. Máa yọ yín kúrò lórí péjì o. Lórí speaker. Ó dàbọ̀.
Continue to show love to my lovely sister here.
Ó dàbọ̀.
Continue to support her.
Ó dàbọ̀, Sáwọnú. Ó dàbọ̀.
See you next.
Wàhálà yín pọ̀. Wàhálà yín pọ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó dàbọ̀, mo ti yọ yín kúrò lórí speaker. Ó dàbọ̀, ó dàbọ̀. Good night. Wàhálà Sáwọnú pọ̀. All right now.
So ibo ni mo wà? Ah, nísinsìnyí tí mo ń ṣe show, ẹ ti sáré lọ. Ta ló sáré lọ gbé show lọ fún Sister Wọnú? Ẹ̀yin èèyàn yìí burú gan-an. Ká ní mò ń bú wọn sí mẹ́jọ máa sáré gbé lọ nìyẹn. Àfi sùúrù. One love to Sister Wọnú and Sister Joko. We love you. We love both of you from our own end here. Ẹ jọ̀ọ́, ẹ méjèèjì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sì sí fire, ẹ jọ̀ọ́. Okay, so bá ṣe ń bá ọ̀rọ̀ lọ, mo ní kò sí bá a ṣe fẹ́ kọ ìwé Fọlá Tinubu tá à ní kọ Dorcas Adéyínká sí. Ẹ jẹ́ ká yọ ẹ̀gùn, ẹ jẹ́ ká fi ẹ̀gùn sílẹ̀, ẹ jẹ́ ká stop ẹ kí ló ń porúkọ ẹ, ẹ jẹ́ ká stop àwọn, oh, we want to gang fight, we want to twist things, we want to do this and that. I understand that most of us, it's always about fracas, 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 fracas. But you know one thing tí mo realize ni pé kó ṣe gbogbo, especially tá a bá la fẹ́ ṣe fracas, ẹ jẹ́ kó jẹ́ fracas tó jẹ́ pé maybe from one person to another. Tó bá ti ń di pé third party ń wọ̀, ẹ wá ń fẹ́ afẹ́ máa fi ayé third party yẹn ṣe fracas, ìyẹn ò dáa tó. And that's why you see that most of the time when it comes to third party involved, I hardly put my mouth or hardly say pé, yeah, let's drag this person because this person is dealing with this person. No. Tó bá jẹ́ pé bóyá o from one, maybe, okay, irú issue tó wà láàrin boss lady àti mama nsìn, oh okay, it is àwọn méjèèjì lọ́jọ́ ń takò, but tó bá ti ní pé you're bringing a third party to it, and then no, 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 I don't, báwo mi fẹ́ sọ, mi máa ń like irú nǹkan bẹ́ẹ̀, 'cause máa ń wò pé onítọ̀hún yẹn náà ó ní life títí ẹ̀, ẹni yẹn dẹ̀ lè má mean any harm to both parties. Do you get? So Fọlá Tinubu that we're talking about today, pẹ̀lú message tí wọ́n gbé wá tágà tún yẹn kọ̀ káàkiri tí mo rí tán gbé wá tó lóun close mọ́ money monster àbí nǹkan kan, mo pé wà bẹ́ẹ̀ ẹ fàṣírò àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. You know why tí mo ṣe ní kẹ́ fàṣí wọn? A lot of them kàn fẹ́ wá ṣe bypass náà ni, kò ṣe pé bọ́ ní nǹkan tó tangible kan tó fẹ́ sọ. Ṣáwọn tó jẹ́ pé gbogbo ìgbà tí Fọlá ń sunkún tó ń need help, wọn ò sí ń bẹ̀. Bóyá làwọn gan tí ìbí àgọ́ nílé ayé wọn gan ta sánsán gbà yẹn, àwọn gan ń wá kí láyé tara wọn lè dá at that time. So they don't know nǹkan tó ń ṣẹlẹ̀, and they don't know so many things tó ṣẹlẹ̀ lẹ́yìn. They only hear what tí wọ́n bá gbé wá síta fún wọn. Bóyá èyí tí Dorcas bá bọ̀tà sọ ń lọ́ máa gbọ́, and then bóyá nǹkan tó bá lọ ń gbọ́ lẹ́nu àwọn haters tó manipulate different things. You understand? But when we want to say that tá bá ní ká sọ bó ṣe yẹ kó rí, there is no how Fọlá máa call my success story tí ò ní bẹ̀rẹ̀ pẹ̀lú kíni, tí ò ní bẹ̀rẹ̀ pẹ̀lú Dorcas Adéyínká. Do you get my point? It all starts, our story starts from what? It starts from Dorcas Adeyinka. Or let's say the story starts from Gistlover, okay? Let's put it that way. Our story starts from Gistlover, and I'm taking you back and back and back. I'll try, I'm looking for where she cried for help. I'm going to play you for us. It starts from Gistlover. We heard of a lady who cried for help, who needed money, her kids needs to eat and all that. And then, before we know it, and we young, but like Gistlover, I think, gave her some money and all that. Then, ọ̀rọ̀ ẹ̀ ṣàṣe gbogbo bẹ́ẹ̀ ṣá, ó bọ́ sórí Facebook. I think one or two bloggers started the whole thing. Then, Dorcas also joined. Gbà tó yá, ó kù Dorcas Adéyínká àti Sọjí. We all know all that story now. Kẹrẹ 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 kẹrẹ. Wọ́n dáwó, they gave her the money to go do so many things for herself. One thing led to the other. The other party, which we all know, tó jẹ́ the new wife then, which was Lizzie, came out. She has bloggers too, they were talking for her. Bọ́rọ̀ yẹn ṣàṣe di fracas nìyẹn, tó jẹ́ pé one party is speaking for ìyálé, another party is speaking for ìyàwó, and then, gbogbo ẹ̀ ń lọ lọ́tún lọ́sì lọ́tún lọ́sì. And one thing tí Dorcas Adeyinka kept saying is, "I'm going to stay with her. I'm going to stand by her no matter what." And honestly speaking, she kept her word. She kept her word. She kept her promise. And that is, she will stay with her. And she did. Not until, she did it up to, we all, she got a shop, she got a house, and then, I think she had a house, she rented an apartment. And even as at that gone, Fola too was selling stores, and then she too was able to pay her house rent. Kó tó wá di ọ̀rọ̀, okay, let's get her a car, let's get her a house. Then involvement of Queen Mother, and then, everything went blah, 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 blah. Everything had fire, boom. Fola becomes who she is today. So kò sí bá a ṣe fẹ́ sọ, bí mo ṣe rọra kò ṣe kíní díẹ̀ yẹn, kò sí bá a ṣe fẹ́ sọ. We will continue to mention Dorcas Adeyinka's name. There is no how anyone wants to remove it. Kò sí bí ẹ ṣe fẹ́ remove it, because let me tell you, tí Ọlọ́run bá fẹ́ ṣoore fẹ́ dà, tọ́lọ́run bá fẹ́ gbéyàn dé ibi gíga, Ọlọ́run ò kí ń lo èèyàn kan. Kò lo èèyàn kan láti sọ pé okay, èèyàn kan yìí ló máa help ẹ from start to finish. Problem tí most people máa ń ní nìyẹn. And then àwọn tó ń help èèyàn náà, a lot of people tó bá help ẹ, some of them will stand and ṣe pé okay, àwọn fẹ́ ṣoore káwọn dàyà àti so that anywhere tó bá lọ, tó bá gbẹ́sẹ̀, o gbọ́dọ̀ máa jẹ́ kó yé wọn pé èmi ni mo help ẹ, èmi ni mo help ẹ. And that's something Dorcas won't do. Bóyá torí pé she has this open open door policy of "I will help you, then after that, be yourself, stand on your own. You don't need to start praising my name up and down." Bóyá yẹn ló ń jẹ́ kí so many of us might believe pé, oh, we can twist this Fola story and try to paint Dorcas black in front of people, pé má dá lóhùn, kí ló ń ṣe, kò ṣe nǹkan kan, ó jalè, ó jẹ gbá, bí update wèrè tí lady sọnù yẹn tí yẹn ń kọ kiri.
You understand? And if we are conversant with tá bá mọ bó ṣe ń wo nǹkan dáadáa, tó bá ṣe pé a kò fẹ́ ṣáà
Incoming call. Incoming call. Incoming call. Incoming call.
Sorry, ẹ má bínú, ẹ jọ̀ọ́. So bí mo ṣe ń sọ lọ, mo ní I am pé ká gbé story yẹn láti ìsàlẹ̀, ká gbé story láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bó ṣe di pé ó sunkún, tó di pé wọ́n assist ẹ̀, tí Dorcas Adéyínká fi come close, let's assist you. Of course, the public donated. Nobody is telling you pé àwọn public will donate àbí wọn dáwó. They all donated and all the money were used accordingly. We have so many things we've done on Fola's story, which I'll be showing you all one after the other. Kó tiẹ̀ tó di pé the involvement of actress Iyabo Ojo at all. Actress Iyabo Ojo came into the picture when this whole, I think came to the picture, I think it started on TikTok, on a TikTok program, and that was after tí wọ́n lọ sí Canada tán lọ polówó kíní kíní Heartbeat bra and all that. That was when the other party started throwing stones at Iyabo Ojo. Then, one of, well, I think she was on live, then Fola Tinubu joined, and that was all. So ó ní bọ́lá òun ṣe máa ń connect àwọn èèyàn papọ̀. Do you get my point? But who has been there for Fola up to that stage? It's not as if no, actress Iyabo Ojo just speaks Fola Tinubu from the gutters or from the mud. No. Someone has been solidly behind, has been doing everything humanly possible behind Fola Tinubu. Tó jẹ́ kí ìyà jẹ. Now forget all the fact that oh, she was arrested. If not for kinikan, she has kinikan. After her being with Iyabo Ojo, was she not arrested after then? Do you get my point? So let's stop all this on this, bringing out issues. The road to freedom is never easy. That I want you all to know. So, and there is no how you want to, like, face people like that in the society that can always buy their way for so many things, and you won't, and you think you won't go through a lot. Ó dàbí ọ̀rọ̀ Àṣàbí Ọlọ́ṣẹ́ tí mo gbọ́ recently, nígbà tó ní wọ́n ń ṣe case Àṣàbí Ọlọ́ṣẹ́ àtàwọn kan, ṣé bí ẹni tó ń lò náà tó ní ẹ̀pàgbọ́ yìí ká ń lò, ṣé bá Àṣàbí Ọlọ́ṣẹ́ ó jù ó arrest ẹ̀, ó jù sẹ́wọ̀n. Nobody spoke about it. So those people ṣe fẹ́ ṣe freedom, if you are fighting for your freedom and you're fighting tó jẹ́ pé ẹni tẹ́jọ́ ń ṣe freedom is people that can buy their way, of course you have to face it. There are some things that you have to also gbàmúra. Do you get? So all those saying kìnnì kan ó ti sẹ́wọ̀n, ó ṣe gbá kan, kò sẹ́wọ̀n kankan. Fọlá Tinubu ò lọ sẹ́wọ̀n. She was arrested, yes, but there is no how she was arrested that wọ́n gbé débi ẹ̀wọ̀n irọ́. So if you see that, oh, Dorcas is, a lot of people are bashing her here, bashing her there, all because of it, it's because there's so many things they wanted to do for Fola Tinubu that wasn't successful. Do you get my point? So let me play the video, then I'll explain more and more and more. Now, why am I doing this? It's not for anything. It's just to ká try láti refresh memory wa lórí gbogbo ọ̀rọ̀ Fọlá Tinubu, Òṣọlá Tinubu, and for that other goat tó ń comment, tó ń ṣe update wèrè kiri, that lady tó ń ló wà ní Germany àbí kíni, ó ti bully Lizzy rí ṣá, mo mọ̀ pé wọ́n ti ṣe show fún rí and all that, tó kàn kọ́kọ́ kúkọ káàkiri. To set the record straight, number one, there is nothing like owó Canada and there is nothing like owó Mecca. The Mecca thing you all are trying to manipulate, there was nothing like contribution on it. So if there is anyone tó bá believe pé there is a
What?
Sorry, ẹ má bínú jàre. So bí mo ṣe ń sọ lọ, there is nothing like pé wọ́n dá owó Mecca. Ẹ má twist ẹ̀. It was just like ọ̀rọ̀ tí Dorcas sọ lórí show, and I remember that show. I think that day, I think she was talking about, was it, we're talking about house, yes. It was in line of pé ó fẹ́ kọ́lé, and then she was like, lẹ́yìn ilé yìí gan, tí Fọlá bá fẹ́ lọ sí Mecca, á lọ sí Mecca. It's not as if pé wọ́n ní ó yá ìwá dáwó pọ̀ fẹ́ lọ sí Mecca. There is nothing like that. I need àti máa twist àti máa parọ́. There is nothing like kí ló ń porúkọ ẹ̀, kí ni ìyẹn tún kọjọ sínú update yẹn náà. There is nothing like owó Canada bí nǹkan kan, no. Owó mọ́tò kò ṣe mọ́tò, gbogbo wa la mọ̀ bó ṣe ṣẹlẹ̀ bí. Maybe one day I will take my time and then bring out all the WhatsApp conversation tó wà láàrin boss lady àti back office nípa owó mọ́tò yẹn ò ṣe owó mọ́tò, so that we can refresh our memories again lórí gbogbo WhatsApp yẹn.
Bí wọ́n ṣe sọ̀rọ̀ owó yìí. Meanwhile, it is not Dorcas Adeyinka's account òun ni wọ́n send owó mọ́tò sí. The account belongs to the back office. I think that is Princess Mope ní whole account. So if we are talking about kán wá ṣe account owó mọ́tò, mo dẹ̀ sọ nígbà yẹn náà, there should be a statement of account tó yọrantí, tó show bówó ṣe ń wọlé àti bó ṣe ń jáde, not just a paper whatever tí wọ́n kọ jáde, which everybody knew then that it was all form of manipulations just to like cover the other party and come for Dorcas Adeyinka. Iye tí back office bá sọ fún Dorcas pé wọlé, òun ló wọlé. At the end of the day, nínú WhatsApp message, we all saw where they said the 5 million for the car is complete. Who is responsible to get the car is the back office. Who is responsible for the shipping is the back office. Who is responsible for the presentation and all that is the back office. Àbí bẹ́ẹ̀ kọ́? Now, at the end of it all, after the whole presentation and all that, comes a message of, oh, we can do, instead of this, can we do something else? Now, do something else now is between the back office and Fola Tinubu, who later came out to explain herself. Me, the video yẹn mọ́, I wish I could get the video of where Fola Tinubu explained what happened with the car. And that was Mopelola spoke to Fola Tinubu to, okay, let's sell the car and do what? And use it for your traveling expenses. So this is not, we don't need to start twisting things. Sorry, we don't need to start twisting things up and down. Okay, it's just a matter of going back and to bring out all the WhatsApp conversation, going back to bring Fola Tinubu's show as well, and then come here to gbogbo ẹ̀ papọ̀. I remember Fola Tinubu saying on that show nígbà yẹn náà pé she wanted to speak to Boss Lady nípa ọ̀rọ̀ ká ta mọ́tò, ká sọ mọ́tò yẹn di, kí ló ń porúkọ ẹ̀, ká ta mọ́tò, ká sọ mọ́tò yẹn di owó, ká lọ fi ṣe expense, ká lọ fi ṣe, kí ló ń porúkọ ẹ̀, ká lọ ṣe travelling pé. But she felt because Boss Lady told her anything tí ó bá fẹ́, kó bá back office sọ̀rọ̀. That was why she decided to go along with the suggestion tí back office gbé wá. So this is not that pé kò sí intention to get a car. Sorry, there is an there the intention was made clear. The money was with the person. The money wà lọ́wọ́ ẹ̀. It's not say pé ọwọ́ Dorcas lówó wà. Do you get my point? It's not say pé Dorcas ló sọ pé kìnnìkan kìnnìkan, owó wà lọ́wọ́ ẹni tó owó wà lọ́wọ́ ẹ̀. Thank God she also said, I think her husband is buy cars and all that. So okay, you go ahead and do the car thing. So even if she didn't get the car, then she sent a message to say this is the car. How do you expect Dorcas Adeyinka to know? Now, if she gets home, if the car gets to Nigeria and then she say, "Ah, mọ́tò yìí ti dé Nigeria," how do you expect Dorcas Adeyinka to know? Tó bá yẹ kó bí mọ́tò yẹn àbí mọ́tò yẹn kọ́. Do you get what I'm trying to say? So there are so many manipulations ní gbogbo ìgbà yẹn, all those times, which I don't want to bring back again. But mo kọ yọ̀nàyọ̀nù ẹ̀ díẹ̀ ni nípa ọ̀rọ̀ mọ́tò kò ṣe kíni, kò ṣe mọ́tò. Nípa ọ̀rọ̀ mọ́tò kò ṣe mọ́tò. Àbí? Dorcas Adeyinka collected donation for the car, and then she made the car, she made sure everything is in line, sent it to the person to, I mean, give her instruction to the person, okay, irú mọ́tò tẹ́ send yìí, get the car. She's not involved in shipping. And to involved in shipping, the shipping is in the Nigeria, blah, blah, blah. And then to touch everything, gbogbo ẹ̀ lọ intact. So, tíjà bá wá dé lọ́la, tí the same person bá wá jáde tó bẹ̀rẹ̀ sí ní wò pé because she had got backings of one or two or three people, and then she decided to come out and say, okay, báyìí lọ̀rọ̀ ṣe rí, that doesn't mean we should now pour everything on Dorcas and say, ah, ó gbowó mọ́tò, kò ra mọ́tò. Do you understand what I mean? So gbogbo ẹ̀ náà ló wá di pé gbogbo ìgbà yẹn ló di, okay, ẹ ti ta mọ́tò padà, èló ni owó tó kù? Then we start having 150K for this, 150K for that, 150K for this, which I believe we have a balance of 2 point something or 1 point something. I remember that right there on the live chat in the Dorcas if send the owó sí Fola Tinubu pé gbà, add it to your what? To your business, which was initially even given to her by Dorcas herself. The money to start the business, I think it was the first money was 1 million that was sent to her for her to go get her stuff, which she started. That was when she started bra and pants. A lot of you people tell so you all came out to criticize, say bra and pants no matter, kìnìkan kìnìkan. But then after tí gbogbo ọ̀rọ̀ owó mọ́tò ṣe mọ́tò, tí gbogbo ẹ̀rí balabala blue bẹ́ẹ̀ yẹn, okay, I think they have 1.2 àbí 2 point something ní balance or so, ní ìlè rántí mọ́. But mo rántí pé díẹ̀ nínú owó yẹn, wọ́n send ẹ̀ sí Fọlá lórí live chat. People came out again. Ah, dá gbogbo ẹ̀ pátápátá ní kó fún Mahmoudun dáadáa ní. And then the second or third day, Boss Lady came out again and transferred the remaining, is it 1.2 or something? Transferred the remaining 1.2 to Fola Tinubu. Ìyẹn owó tó kù nínú owó mọ́tò tí wọ́n sọ fún wa pé wọ́n tà lẹ́yìn ìgbà tí wọ́n present ẹ̀ sí Fola Tinubu on the ground that they should sell the car and use it for Fola's traveling expenses. I don't know if you understand that. So bí ọ̀rọ̀ mọ́tò tó ṣe rí òun nìyẹn, for Fola's expenses, exactly. So the remaining money wọ́n send ẹ̀ sí. Nínú owó yẹn náà la dẹ̀, I think I heard there was a time that Fola's account was closed or something something. Nínú owó yẹn, I think it's still in the account. But that ti account yẹn and all that. So that's that about that. Ìyẹn ló wá bring about ilé tí Ondo Nation wá wò pé, okay, fine. Ọ̀rọ̀ mọ́tò ti rí báyìí, and we all could see the transparency tó wà ní ibẹ̀ between Dorcas, Mope and Fola Tinubu. Okay, fine, àti rí bó ṣe rí báyìí. Let's go. We can also do something else. If the car stuff didn't work out, we can do a house. And that's how we started the journey láti ṣe kíni, láti kọ́ Ilé fún Fọlá Tinubu. Ilé náà tí Fọlá Tinubu wà ní inú ibẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀. A lot of us la mọ̀ pé Fọlá Tinubu wà nínú ilé tí wọ́n kọ́ fún. Àfi tabakọ̀ fẹ́ sọ di ìjà ọ̀, tabakọ̀ fẹ́ jà pẹ̀lú ẹ̀, tabakọ̀ fẹ́ wò pé jẹ́ ká máa fi ọ̀rọ̀ yìí bú Dorcas Adéyínká, ká máa fi paint ẹ̀ black. Ọ̀ṣẹ́ Fọlá Tinubu wà nínú ilé ẹ̀? Bẹ́ẹ̀ ni. Ṣóun ló nílé? Bẹ́ẹ̀ ni. Ṣórúkọ ẹ̀ ló wà ń bẹ̀? Bẹ́ẹ̀ ni. Kódà family Fọlá Tinubu gan ló kọ́ ilé náà tá à ń sọ yìí. So mi ìmọ̀ bí a ṣe fẹ́ sọ pé akọ́lé fún Fọlá, pé Fọlá kọ́ ló ní ilé, tá a dẹ̀ involve family members ẹ̀ pé kí wọ́n máa kọ́. Ọkọ family member ẹ̀ ní contractor, family member ẹ̀ náà ló ń aṣojú ọjà ń lọ, ọjà ń bọ̀. So kò sí bí bala ìfẹ́ sọ, kò sí bá ṣe fẹ́ tí ẹ ṣe fẹ́ twist ọ̀rọ̀ ní pé wọn ò kọ́lé fún, wọn ò gbélé fún. At least àwọn family members náà tó wá àti grandma, kọ́lọ́n jẹ́ kó dáa fún wọn, tó wá síbẹ̀. A ṣáà lè sọ pé grandma illiterate ni. Grandma rí document olórúkọ orí gbogbo ẹ̀ tó wà níbẹ̀. Do you get my point? Ó dẹ̀ lè fọwọ́ sọ̀yà confirm ní pé ilé tá à ń sọ yìí nǹkan o, Fọlá Tinubu òun ló ní ilé ẹ̀. Inú ilé ẹ̀ náà dẹ̀ ló wà tọmọ ẹ̀ ti jó. There was a video tí wọ́n ṣe tọ́jọ́ ń ṣe ó ní kí ló ń porúkọ nǹkan tó ń ṣe ń sìn yìí, fọpẹ́ mi tó máa kọ "I will report you". Orin yẹn, tẹ bá lọ wo fídíò yẹn dáadáa, inú ilé yẹn lòun àtọmọ ẹ̀ ti jọ jó. Inú ilé yẹn ló ti ṣe gbogbo fídíò tó ń ṣe. Ọmọ ẹ̀gán tó jó, inú ilé yẹn náà ló ti ṣe. Tá a bá fẹ́ bára wa jà, ẹ jẹ́ ká mú nǹkan míì. Or you want to come for people, irú oní update ìsọnù tí wọ́n gbé kàn mí yẹn, lady ìtàn náà rẹ̀ mọ́nímọ́sí yẹn. Tó bá fẹ́ dá sọ̀rọ̀, make sure pé nǹkan gidi ló fẹ́ wá dá sí. Make sure pé o ní o evidence lọ́wọ́. Ó ṣe pé kò kàn ṣáà jump into ọ̀rọ̀ thinking pé, "Oh, Dorcas is the soft spot, soft target tó kọ̀ lè wá láti make ara ẹ̀ known." Get your fact right. If you're close to Monimos, you should be close to Fola. All you need to do is just tell Fola, "Fola, snap ilé ẹ̀ fún mi, mo fẹ́ rí." Compare pẹ̀lú èyí tí wọ́n gbé sórí platform pé ilé tí wọ́n kàn fún. And instead of just embarrassing yourself, ṣe understand nǹkan tí mi sọ? Instead of embarrassing yourself. So bí ọ̀rọ̀ ilé òṣèlé, kò sí bá ṣe fẹ́ sọ, ilé ẹ̀ ló wà. Ẹ Fọlá's attitude, Fọlá ṣe kíní kan kíní kan, gbígbá káwó kan ṣe kòkó bàbá ṣàsùn. It is left to her to get to tell you the reason why her attitude was like that that day. Did she smile? Yes, she does. Was she happy? Yes, she was happy. Ṣé bẹ́ẹ̀ náà kọ́ ló ń gbé sí ni? Bẹ́ẹ̀ ni now. Four, five people in the family cannot be stupid not to go through the documents tí wọ́n fẹ́ wá present fún wọn. Do you get what I'm trying to say? Four, five people in Fola Tinubu family cannot be that crazy. Kò sí èlò la fẹ́ fi bribe wọn pé jọ̀ọ́ ẹ má sọ̀rọ̀. Ṣé wọ́n 1 million ló fẹ́ fún wọn pé kọ́ má sọ̀rọ̀? Do you get my point? So it's not her name, it's all lies. You don't expect Dorcas Adeyinka to present the documents, and that's something she would never ever do, because that is even, it goes against the privacy rule of an NGO. You don't bring out your client's information. You do not. Tó bá wù client fún rẹ̀ ní kó gbé nǹkan tó bá fẹ́ gbé síta fún yín. So whoever that is close to Fola that wants to find out about the house, you can do yourself the favor of calling her and telling her to snap her house documents to you. So if she's ready to give you the information, that is her own cup of tea. But thinking bóyá Dorcas will bring out the document to show you all, that will never, ever, ever, ever happen. Because she hold Fola Tinubu privacy, the privacy to so many informations. It might be try. Privacy on our information. Okay, so she won't be bringing out any documents. If that is the main problem, then I'm sorry. Go. Ẹni tó bá close mọ́ kó béèrè, kó ní kí Fọlá Tinubu fóun ní document ilé ẹ̀. At least it takes two to tango. Dorcas and Fola, àwọn ló wà ní picture. So if Dorcas has refused to post the documents, then Fola Tinubu should be able to do that. You want to know her house, tell her to post her documents herself. Go and meet her. If you are, I heard Maureen yẹn lòun ọ̀rẹ́ ẹ̀ wúmọ̀. Tell the Fola, your friend, go post the document ilé ẹ̀ fún ẹ now. If you are that close, well, you should be able to get more information. She understand nǹkan tí mo sọ. So whether we like it or not, it's still Dorcas all the way. Okay. Then we can now move on to, okay, lẹ́yìn yẹn, yes, money for business. Then also the lawsuit, the court cases and all that. It was through Dorcas Adeyinka. A lè yọ yẹn náà kúrò nínú gbogbo àwọn nǹkan. A lè yọ kúrò. Torí kò sí bá ṣe fẹ́ ṣe. The fact that pé ọ̀rọ̀ yẹn ti wà lórí social media already. You understand? Kó má jẹ́ Dorcas Adeyinka gan ló treat ẹ̀. Ọ̀rọ̀ yẹn ti wà lórí social media already pẹ̀lú ẹni tí Fọlá Tinubu ń bá fà. You should know the person will do the same thing. Àìmọye àwọn nǹkan tí ò jọ mọ́ ọ̀rọ̀ Dorcas tí Dorcas ò dá sí now. The issue of Abike, was Abike with Dorcas Adeyinka before? The answer is no, that's Alabike. Okay, so this person, Alabike, had issue with the same person. Wọ́n lè fọlọ́pàá gbé. So what makes you think that tí ò bá ń ṣe pé Dorcas ló handle case náà, wọn sì ní fọlọ́pàá fẹ́ gbé Fọlá Tinubu? After all, like I said, the story started from Gistlover. Do you get what I'm trying to say? So all those kí ló ń porúkọ ẹ̀, manipulations up and down, yeah, I need it. I feel by now we should have gone past Fola Tinubu's issue or using Fola Tinubu to fight up and down, or I believe bóyá ká ti go past gbogbo yẹn. Let's look, go over ká wo nǹkan míì than bringing a success story tell everybody mọ̀, tell everybody rí, tell everybody lè sọ̀rọ̀ sí, tell everybody mọ̀ pé yes, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Dorcas Adeyinka, ọpẹ́lọpẹ́ àwọn lovers and supporters of Dorcas Adeyinka and Fola herself, for her to stand up and do so many things. And then let's not forget the word, the scholarship. Kò easy. Scholarship, I think two girls, right? Scholarship here, kò easy. Do you know so many people that got upset in the team that Fola Tinubu got scholarship but they didn't get?
There are so many. So it's also a privilege pé at least lára àwọn mummies wa in the team, they decided to take care of what? Fola Tinubu's kids up to university level. Gbogbo wa la mọ̀ tí university ń sọ Nàìjíríà nísìn. It's not Queen Mother that did that. Ẹ má gbàgbé. It's what? Nípasẹ̀ Dorcas Adéyínká Empowerment Foundation náà. So when we see, I'm so happy that mo rí baby girl yẹn, very lovely, beautiful girl, ọmọ tó jọ yẹ. She's a product of what? She's a product of the scholarship tí Dorcas Adéyínká ṣe kíni tó fún mummy ẹ̀. I think there is one of the òun àtàbúrò also. So don't you think that is also what, that's one of the achievements, that's one of the success story tí Fọlá Tinubu náà máa kọ nípa oore, ayọ̀ àti ìdùnnú tí ó gbà ní tí wọ́n fi assist ẹ̀ under Dorcas Adéyínká Empowerment Foundation? So to that person tó ń lo, tó ń kọ comment wèrè àbọ̀ update pé no, Fọlá Tinubu, the TMS, you didn't do anything, you only ṣe kinní kan, come on, stop that nonsense and stop that rubbish. It's not compulsory kéèyàn dá sí nǹkan tí ò kàn. It's not compulsory, and you can't continue throwing stones at people when you know the truth. I don't know me more problem eh. The last time I checked, Dorcas ò ever ta sí ẹ rí, so I don't know why tẹ́ pẹ́ kọ̀ máa jókòó, ẹ ṣáà kọ̀ máa ń lẹ bó ṣe ṣe tó bú Lizzy tán fi fún ẹ lépè tọmọtọmọ. Now Dorcas Adéyínká ló kàn. So how would you feel kán bẹ̀rẹ̀ sí ní lace àwọn ọmọ ẹ̀ síta káàkiri pẹ̀lú èpè? I don't understand, because the last time I checked, Fọlá Tinubu ò rán iṣẹ́ gbogbo update wèrè tó ń kọ kiri. So why don't you just, I mean, I don't get it. So yeah, so they know, we all know, we can't share, we all know, we know the fact that Dorcas wà ń bẹ digbidigbi, ó wà ń bẹ digbidigbi, ó dúró tì í gbogbo gba issue, gbogbo gba wàhálà, wọ́n ń ṣe lọ́tún, wọ́n ń ṣe lósì. She was there, she was there, what, left, right and center. Gbogbo ọ̀nà ló fi dúró ti Dorcas Adéyínká, ló fi dúró ti Fọlá Tinubu from A to Z, even when a lot of people back down, everybody, even when those people that were supporting turned against her and they started all sort of abuses, curses. We all know now, àmọ́ gbogbo nǹkan tí Sọjí ṣe lórí ìkànnì, gbogbo ẹ̀, ó ṣàdúró pa ni pé kò jọ́sẹ̀. Àní Fọlá Tinubu máa jẹ́ èèyàn, Fọlá Tinubu máa ṣe, ó máa jẹ́ èèyàn láwùjọ, Fọlá Tinubu máa jáde, ó máa lè sọ̀rọ̀, ó máa lè rìn síbi tó wù ú, which honestly is what is part of the achievement, it's part of the what, success story. Lórí social media yìí, àwọn tó ń dúró tìyàn from láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí tẹ́ni yẹn máa fi ṣe kíni, tó máa fi excel, wọn ò pọ̀ rárá. Ẹlòmíì á dúró tiẹ̀, tó bá dé stage kan báyìí, á change ojú sí ẹ̀. Ẹlòmíì á dúró tiẹ̀, tó bá dé stage kan báyìí, á sọ̀rọ̀ ẹ̀ di messiah lórí ayé onítọ̀hún. Ìyẹn tiẹ̀ ló pọ̀ jù. They will assist you and then they will stand níbẹ̀ pé yes, mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé èmi ni mo ṣe, èmi ni mo dúró tiẹ̀. Mi ò rò bóyá rírú ẹ̀ lọ́wọ́ Dorcas Adéyínká lórí ọ̀rọ̀ Fọlá Tinubu. A lot of people have abused Dorcas. Ah, Fọlá Tinubu tó assist kò wá sórí page ẹ, kò ṣe ẹ̀ṣọ́ ẹ rí, kò tí advertise ọjà tó ń tà, kíní kan kíní kan. Gbogbo àwọn nǹkan tó máa ń lò yẹn. That is to tell you pé she's not the type tó máa sọ fún ẹ pé mo assist ẹ o, whether you like it or not, ó yá, gbogbo tí mo ṣe pátá ló gbọ́dọ̀ ṣe, which we know so many people would do. So we assisted Fola Tinubu, okay, and then yes, we left, and then okay, be free. We don't need to start nailing. We don't need to start pinning everything she does. We don't need to start saying, Fọlá wá sórí show, Fọlá ò wá ṣe show wa, Fọlá ò tiẹ̀ pè wọlé, Fọlá yẹ kó máa dá sọ̀rọ̀, Fọlá yẹ kó máa ṣe gbá. Tó bá assist èèyàn, tó bá dúró tèèyàn, tó bá ṣe tiẹ̀ fọlọ́hun, ṣe tó ní ṣe fọlọ́hun, kó kúrò bẹ́ẹ̀, kó ṣe pé kó ṣe tiẹ̀, kó dúró pa. Maybe ìdí tẹ́ fi ń rò pé o, Dorcas àti Fọlá ò kí ń sọ̀rọ̀, Dorcas àti Fọlá ò kí ń bára wọn ṣe, irọ́ ńlá. They talk, they talk very, in fact, wọ́n sọ̀rọ̀ dáadáa. You know Fọlá, for one person, most of the things she does, she won't bring it online. Agídí gọlẹ máa fi sọ fún pé ah, wá ti acknowledge kinní kan, agídí. But wọ́n sọ̀rọ̀ lẹ́yìn dáadáa, wọ́n sọ̀rọ̀ dáadáa. So all those kinní kan, wọn bára wọn ṣe, kò rí bẹ́ẹ̀. And Fọlá Tinubu nìkan kọ́ dẹ̀ ní Dorcas Adéyínká máa assist tó máa tó tẹ máa tẹ́ ẹ̀ kì í rí wọn lórí platform. Kò dẹ́ ṣe pé wọn kì í jọ ń sọ̀rọ̀, torí pé the foundation she runs is not the foundation of once I've tí bá ti assist ẹ, o gbọ́dọ̀ make sure pé gbogbo ìgbàkúùgbà o gbọ́dọ̀ máa kí mi lórí platform ẹ, o gbọ́dọ̀ máa yìn mí. Tó bá jẹ́ pé gbogbo ìgbà náà ni Fọlá ń jáde tó ń pe thank you ma, ẹ̀yin kan náà lè tún máa ní èwo ni èwo lóore, dandan ni kó máa kí ni, dandan ni kó ṣeré kó lóṣù tì ní, you know all those things. So Yorùbá people at times, wọ́n máa ń wò pé kí la fẹ́ gangan, kí ni nǹkan tá a fẹ́. Àwa kan náà la máa léèyàn kan ṣoore olóṣòtì, àwa kan náà la tún máa rí pé ẹni tó ṣoore tó tún fẹ́ ẹni tó ṣoore fún tó kọ̀ ra fílẹ̀ pé òun máa ṣe tiẹ̀. Àwa kan náà la tún máa bọ́ta, la tún máa ní orí orí ìgbà tó fẹ́ ṣọ̀gá tí yẹn ò gbà, òun ló ṣe fílẹ̀. Why do we need to ká máa play cards pẹ̀lú life ara wa torí pa fẹ́ jà, àbá fẹ́ bó èbú àbá? We don't need it, especially tó bá ti ń di pẹ́ lòmíì, life ẹlòmíì la kò fẹ́ wá máa twist. Ah, ní ìdẹ, ah, ní ìdẹ rárá. Bàbá níjà, ẹ jẹ́ ká bára wa fà á. Tó bá ti ń di pa mẹ́lòmíì wá ká wá máa fi jà yẹn, bí ìgbà tá a fẹ́ subject ẹnì kẹta yẹn sí ridicule òun ni. Ẹ wọ̀rọ̀ down Fọlá in China now, a lot of us are coming out. Ah, thanks to Iyabo Ojo. Yeah, thanks to Iyabo Ojo, we can, ah, lè yọ Iyabo Ojo out of the picture. Don't forget, the same way tẹ́ ẹ lè yọ Dorcas Adéyínká náà kúrò ní picture. That's it. But most of you, ẹ máa ń like kẹ́ ṣàfẹ́ create ìjà níbi tí ò ti síjà. Ẹ máa ń like láti create unnecessary wahala níbi tí ò ti sí wàhálà. But Dorcas Adéyínká is a blogger, so you don't expect Dorcas Adéyínká láti ti Fọlá Tinubu sínú acting career nígbà tí ò ń ṣe actor, àbí tí ò ń ṣe actress, àbí tí ò ń ṣe producer àbí director.
If Queen Mother, tó bá pé Queen Mother jẹ́ business woman, you don't expect Queen Mother láti ti Fọlá Tinubu sínú acting as well, because ìlànà tí Queen Mother bá mọ̀, òun ló máa fi assist Fọlá. Do you get my point? So whether we like it or not, Queen Mother came in, oh, perfectly well. Nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí tó di pé okay, the other parties bẹ̀rẹ̀ sí ní face Queen Mother torí advert Heartbeat bra. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Oh, báyìí ní nǹkan tó ṣẹlẹ̀. Don't worry, I will stand with you too. So that is how Queen Mother came into the picture. At what point ni Queen Mother tó come into the picture for Fọlá Tinubu? At the point where Fola Tinubu is what? Fola Tinubu is like 85% done. Because gbogbo wa la rántí bó ṣe padà, bó ṣe wá sórí social media. She had no clothes, she had no food, she had nothing. At a point, wọ́n lé kúrò nílé, wọ́n kó ẹrù kúrò nílé, kò sáṣọ, kò sí pátá, kò ráyè láti mú anything. Queen Mother was not in the picture at that time. It was Dorcas Adeyinka that stood with her, with the lovers and supporters of us as well. Everybody lọ dúró pókè, wọ́n gba ilé fún un, ṣe gbogbo ẹ̀. Ṣé wọ́n ṣe gbàjẹ́ pé àwọn ọmọ ẹ̀sùn títì? Àwọn ọmọ ẹ̀sùn títì náà. Abẹ́gbọ́pọ́n ni wọ́n lé, wọ́n kó ẹrù Fọlá Tinubu kúrò nílé. No, she was there. She had the shop and all that. From there, ó di, okay, what do we do? You want to sell this, you want to sell that. Oh yeah. Ó dẹ̀ ń lọ bẹ́ẹ̀, ó ń lọ bẹ́ẹ̀, ó ń lọ bẹ́ẹ̀. Béèyàn bá ṣe lè help èèyàn lèèyàn ṣe máa máa help ẹ̀ títí títí títí. Òun la ṣe sọ pé it is one thing for káwọn èèyàn help ẹ̀, it's another thing kí wọ́n fún ara ẹ̀ tí wọ́n help, kí wọ́n gan develop ara ẹ̀, kó o dẹ̀ sọ fún ara ẹ̀ pé, yes, I want to be a success story. Do you understand what I'm saying? I want to be a what? I want to be a success story. Ìlànà téèyàn bá mọ̀, òun ló máa fi assist èèyàn. And we are super happy pé yes, Dorcas Adeyinka stood up for her then. Imagine gbà tí gbogbo àwọn tó stand nígbà yìí náà, tí gbogbo wọn sún mẹ́yìn, kí Dorcas Adeyinka náà wá sún mẹ́yìn, what would have happened? Do you think she would have met Queen Mother the way she met Queen Mother? Ṣebí pàṣẹ mò ń ta bra, mò ń ta pants, òun ló jẹ́ kí Queen Mother mọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Nípasẹ̀ Heartbeat, Heartbeat, who gave her the bill, owó for the business? Okay, start this. It's from Dorcas Adeyinka. It's from her. So if you don't know, go and know that today. With the additional owó tí wọ́n rí recover lọ́wọ́ back office lórí owó mọ́tò tí ó lóun tà, bóun fẹ́ fi ṣe travelling kínní, ibẹ̀ ló ti bá dé lórí ọ̀rọ̀ pé travelling ò possible mọ́. Why? Because ó ní Fọlá Tinubu ò pass exam, àbí bẹ́ẹ̀ kọ́? Maybe we are forgotten. We should try and take it back. We should try and ká try láti lọ refresh memory wa. So owó tó recover, okay, ìwọ ọwọ́ ẹ̀ lówó wà, ìwọ ló ń administer owó, ìwọ ló ní kó lọ ṣe, ó ṣe títí. Now picture this. Wọ́n sọ fún yín pé wọ́n ní, ẹ sọ pé wọ́n ní wọn ò ra mọ́tò, àbí? Wọ́n dẹ̀ lọ́n ti lọ ṣe plate number ní FRSC. Àti àṣà àrí fídíò, àrí fọ́tò ẹ̀ Fọlá Tinubu gbà tó ya fọ́tò gbà tó lọ sí FRSC office. Kí ló lọ ń ṣe ń bẹ̀? Ṣé FRSC, Federal Road Safety, àbí kí ló kórúkọ ẹ̀? Kí ló lọ ń ṣe ń bẹ̀? Ṣọ́ máa lọ ń ta pító ń bẹ̀ àbọ̀ lọ ń snap? Do you get my point? Gbogbo ẹ̀ ló wà nínú WhatsApp message tá a rí. Do you get my point? Gbogbo ẹ̀ ló wà nínú WhatsApp message tá a rí. I'm saying this again for the new followers and new people tó ń join tí wọ́n understand bí ọ̀rọ̀ mọ́tò tí ó ṣe rí, tí wọ́n understand ẹ̀ rárá. Kò ló jẹ́ kí n máa mú bọ̀ láti ìpẹ̀pẹ̀, láti beginning. Do you get? So when it comes to wọ́n bully, wọ́n bully, it is both parties. There are bloggers working for the other party. There are bloggers working for Fola Tinubu as well. So this is not a matter of reason tí wọ́n ṣe arrest Fola Tinubu ni pé Dorcas Adeyinka ń blog ẹ̀. No, wọn Dorcas Adeyinka ń blog Lizzy. Nígbà àwọn bloggers náà ń ṣiṣẹ́ tó ń bully. I think we have at a point we have about six, seven bloggers on Dorcas Adeyinka alone. And it was only Dorcas that stood up for what? For Fola Tinubu when Soji dropped. I think, yeah, Soji dropped it. Then boom, it was only Dorcas. So only Dorcas facing like five, six bloggers then. So it was, kí ló ń porúkọ ẹ̀? Mo rí yín mọ̀ mi yín ká, mo rí comment yín. Mi fi bẹ́ẹ̀ comment dín ló ń kọ́ mi ìmọ̀ tó dé o. Mi ìmọ̀ tí mo add as moderator tó ń bá mi hide comment lórí page mi. Ṣe understand nǹkan tí mo sọ? So mo kàn try láti bring it back ni, so we can a lè try àti refresh your brain wa. So wọ́n lọ bẹ́ẹ̀ yẹn lọ́rọ̀ mọ́tò ò ṣe mọ́tò. Lẹ́yìn ìgbà tí mọ́tò wà successful, all in the name of pé wọ́n tún mọ́tò tà, wọ́n fẹ́ fi kó owó yẹn kan fi ṣe travelling plans fún Fọlá àtàwọn ọmọ ẹ̀, which was in agreement. She's also in agreement with it. Okay, fine, ẹ jẹ́ kí a ṣe kí n kúrò nílùú. But they said àti kúrò nílùú, ó láti pass exam kan, ó láti ṣe kinní kan, and gbogbo ẹ̀dẹ̀ ló wà ní WhatsApp náà tán kọ fún wa. Tẹ bá get ẹ̀, tẹ bá rántí, wọ́n ní ó ṣe lesson, wọ́n gba home teacher àbí wọ́n gba private teacher, wọ́n ṣe gbá. Who was doing all that? It was the back office that was doing all that. And at the end of the day, wọ́n ní kí ló gbà ẹ gbá kawó kan. Okay, owó tó kù, where is the money? Owó tó kù yẹn náà nǹkan Fọlá Tinubu náà la kò fún pé kó gbà, kó lọ máa fi ṣe business ẹ̀. So látara business tó ń ṣe lórí TikTok, heartbeat bra, heartbeat bra, heartbeat bra, ló fi ipasẹ̀ yẹn ló fi mọ Queen Mother. So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ story Fọlá, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ twist story Fọlá tẹ́ ẹ̀ ní hard Dorcas Adéyínká síbẹ̀. Now, tí Fọlá ò bá kí ń ta heartbeat bra tó fẹ́ tà, tí ò sí lórí TikTok, tó jẹ́ pé bóyá ó kọ̀ rọra wà níbi tó wà, kí ni probability àti possibility pò máa meet Queen Mother lọ́jọ́ tó ní? Do you get? Kí ni probability àti possibility pò máa meet Queen Mother lọ́jọ́ tó ní? So ẹ má jẹ́ ká má mi fẹ́ sọ, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ Fọlá Tinubu ká máa fi máa ṣe fracas mọ́, because ọ̀rọ̀ Fọlá Tinubu ti kúrò lẹ̀. She's a success story anytime, any day. Kò sí bá ṣe fẹ́ sọ, kò sí bá ṣe fẹ́ twist ọ̀rọ̀ yẹn. Ṣó ti yé wa? She is, and I'm so happy, and the sky is her starting point. The fact that pé Mo go by ọ̀rọ̀ tí Mr. Lateef sọ. Wọ́n ní Fọlá is somebody tí ò lè turn ₦1 sí 1 million. Tẹ́ bá rántí ngbà yẹn, Fọlá náà ló wá di ẹni tó jẹ́ pé bí eré bí eré bí eré bí eré, ó ná Èkó, Ìdúmọ̀tà ló ná tẹ́lẹ̀ àbí kíni. Bí eré bí eré, Fọlá di ẹni tí ó travel, ó lọ Tanzania kọ́ tí Queen Mother àti Wakana and all that. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó wá di ẹni tó wá lọ sí China nsìn, tó fẹ́ lọ ṣe business, on a business trip. Kò wá lọ nìkan, ó wá mú ọmọ ìdání. Ìdùnnú ńlá ló jẹ́, ayọ̀ ló jẹ́, ayọ̀ ló jẹ́ fún foundation tiwa náà, Dorcas Adéyínká Foundation, ní pé project tá a mú láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, yes, not only ní pé a support ẹ̀, ó gba scholarship, not with all those court cases up and down tí wọ́n fẹ́ fi sí lọ́rùn, tó jẹ́ pé ọlá Ọlọ́run, ọlá Dorcas Adéyínká, ọlá àwọn tó support Dorcas tán dìde pé kò jọ́sẹ̀, òun ni ò jẹ́ kí ọmọdé yìí kó ṣe kíni, kó di ẹni tó wà nínú ẹ̀wọ̀n lọ́jọ́ tòní. Ó tiẹ̀ ṣe understand pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ṣe, bọ́ ṣe dàbí ọgbọ́n tó. Adúpẹ́ pé along the line gan tí wọ́n rò bóyá àwọn fẹ́ succeed pẹ̀lú oríṣiríṣi criminal charges tí wọ́n kọjọ, adúpẹ́ pé everything ti wà in place. Gbogbo ẹ̀ náà, ọmọ donation, tẹ́ bá rántí fídíò yẹn, sister lórúkọ sister mi yo, Sister TK, mọ́tò fẹ́ crush Sister TK pẹ̀lẹ́ bẹ́ẹ̀ lọ ń sáré lọ pẹ̀lú mọ́tò. God bless you, sis. Pẹ̀lẹ́ sẹ̀jáde lọ ń sáré lẹ́lẹ́lẹ́lẹ́ pẹ̀lú mọ́tò yẹn pé kò jọ́sẹ̀. Bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ayọ̀ ló já sí lọ́jọ́ tòní. Gbogbo àwọn ibi tí Queen Mother come in nìyẹn. She understand? I think Queen Mother was there nígbà tí wọ́n nídìí ẹni tó máa ṣe aládùú, tó máa dúró as a guarantor. Ibẹ̀ ni Queen Mother ti ṣe kí ni, ibẹ̀ ni wọ́n ti wọlé. From there, she came into, and then everybody join hand, join hand. Ó di pé, "Okay, are you good in acting? Would you like to act? Oya, Fọlá Tinubu, oya, let's act. Mo ní fíìmù tí mo fẹ́ ṣe. Oya, wo náà bọ̀ síbẹ̀, jẹ́ kí n wo ìjẹ́ ṣe show àbí báyìí máa sọ ẹ ṣe audition, jẹ́ kí n kọ́ ẹ báyìí lọ́ ṣe ń ṣe." Gbogbo ẹ̀dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ̀dẹ̀ bìzàbìzà lọ bẹ́ẹ̀. Oore ńláńlá ló jẹ́. Ẹni bá tó bá mọ bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́, wàá mọ̀ pé in most cases, èèyàn kan kọ́ ló máa ń build èèyàn débi tí èèyàn máa dé. It is from one point one, wàá meet èèyàn kan bí, wàá meet èèyàn kan bí, wàá meet èèyàn kan bí. Òun lọ́lọ́run máa ṣe kíni, especially tó bá jẹ́ pé níbi tọ́lọ́run gbé ẹ lọ, Ọlọ́run máa gbé ẹ̀kọ́ èèyàn kan láti yíba sí bíbá, agbé ẹlòmíì náà láti ibi tó ti bí yẹn ti dúró, agbé ẹlòmíì náà dìde pé, "Okay, ìwọ náà tẹ̀lé gbèdébi, ìwọ náà gbèdébi." Òun náà ṣe máa ń sọ pé àwọn ìyá wa, àwọn bàbá wa, ní pé kí wọ́n ṣe kíni, kán máa ṣe ohun rere sílẹ̀ kan tó jáde láyé. Èyí tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, èyí tó bá jẹ́ Mùsùlùmí, kó mú àdúrà ẹ̀ kíkan kíkan lórí àwọn ọmọ ẹ̀, torí pé gbogbo àwọn àdúrà yẹn orí àwọn ọmọ tó bá ń ṣe lórí wa, a kì í mọ̀. Ara ẹ̀ ní Fọlá Tinubu tá à ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu. It is from one glory to another, okay? So it was Dr. Adeyinka all the way, bringing it up from no gbogbo gbogbo gbà tí wọ́n ràn press ẹ̀, wọn bí dakórin ẹ̀rú màmá bà láti jáde, wọ́n jí fóònù ẹ̀ lọ, you know, all those kind of things. It was Dorcas all the way pé, "Okay, báyìí ni, báyìí ni, ìyà ò ní jẹ́, ò ní ṣubú, nǹkan kan ò ní ṣe." She has a shop, she has scholarship, all thanks to Dorcas Adeyinka Foundation and all that. If not, ṣàmọye tí Fọlá Tinubu máa san lórí owó school lọ́jọ́ tòní? Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ, àwọn ọmọ ẹ̀ ṣì ń jàǹfààní scholarship yẹn lọ báyìí. Do you get my point? Wọ́n ṣì ń jàǹfààní scholarship yẹn lọ báyìí báyìí báyìí. So kí la wá ń sọ? Kí la wá ń sọ? Gbogbo ẹ lọ bẹ́ẹ̀ yẹn, tú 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 tú, kó tó di ọ̀rọ̀ pé ó fẹ́ ṣe business, ó fẹ́ ta bra, wọ́n kówó fún un, "Okay, start your bra." Nígbà tí mọ́tò òdẹ̀ ṣe náà, wọ́n kó jù only the remaining owó mọ́tò, wọ́n kò lè lọ́wọ́ pé, "Gbà, continue." From there, àwọn donation ní, yes, a máa kọ́lé, a máa kọ́lé fún, so that kò ní sí ọ̀rọ̀ pé ó tún ó ní, kò ní sí ọ̀rọ̀ pé ó ń fi owó business, ó fi ń ṣe kíni, ó fi ń ṣe owó ilé. And yeah, we did it. So ẹni tó bá lóun ò wá rí i pé wọ́n kọ́lé fún that, mi ò mọ answer tí máa sọ sí yẹn o. Mi ò rí Sister Bisoye get ni. Sister Bisoye, kí lórúkọ wọn orí Facebook wọn? Sister Bisoye Ayọ̀délé. Àwọn ní àwọn àtọkọ wọn ló wà in charge of the building. Wọ́n dẹ̀ tún jẹ́ cousin sí Fọlá Tinubu. Kò sí béèyàn ṣe fẹ́ wà transparent ju bẹ́yẹn náà lọ. Tó bá fẹ́ kọ́lé fún family kan, ó dẹ̀ wo pé, "Okay, yes, okay, your brother, you are a sister to her and your husband is a contractor, ó yẹ bọ́ síbẹ̀ kẹ́ wá lọ ṣe." Ìyẹn gan transparency nìyẹn lọ́tọ̀. Tó bá jẹ́ pé bóyá outsider kan ló ṣe ń sìn, ẹlòmíà tún ní outsider kìnnìkan kìnnìkan. Ẹni tó mọ Fọlá gangan gangan gangan, tó súnmọ́, tó lè sọ pé Fọlá, báyìí la ṣe léyìn, báyìí la ṣe lọ́la, báyìí la ṣe lọ́tùnla, ẹni yẹn gangan ló wà in charge of kíni, láti ilẹ̀ pẹ́pẹ́ títí dé what final tí wọ́n fi parí ilé yẹn. So there are so many alibi everywhere. There are so many alibi everywhere. Let me play this for us so that we can get more lórí nǹkan tí mò ń sọ. Ìgbà tá a fẹ́ kọ́ ilé náà, Fọlá fúnra ẹ̀ ló lọ choose ilẹ̀ tí ó wù ú. Tó bá jẹ́ àwọn ẹlòmíì, ṣe béèyàn kan ní
Incoming call. Incoming call.
I'm coming, ẹjọ́ ẹjọ́. Ṣe béèyàn kan ní, kí ló ń porúkọ ẹ̀? Ṣe béèyàn kan ní Àgbàlá Foundation tó tán ní wọ́n kàn ń kọ́lé síbi tó wù fún different people, tí ò jẹ́ kí wọ́n choose ibi tó bá fẹ́ fún rẹ̀ náà? Àwọn òṣè yẹn fún Fọlá Tinubu. Fọlá Tinubu fún rẹ̀ ló lọ choose ilẹ̀ tí ó fẹ́, ibi tó fẹ́ kí wọ́n kọ́ sí. Adẹ̀kọ, I think the space of 6 months or so, or close to a year, òun la fi parí ilé Fọlá Tinubu. She's the one there. Mo bọ̀, mo fẹ́ play music yìí ni, mo dẹ̀ fẹ́ gbé síta, mo fẹ́ kárí.
Àwọn kan bẹ nínú rẹ̀ tí wọ́n jẹ́ ní rere. Áńgẹ́lì la fi wọ́n ṣe lórí ilẹ̀ ayé. Àwọn kan ti bẹ́kú déwájú wọn lọ́pọ̀ ìgbà tí wọ́n ti rẹ́rìn jáde.
Landlady in town.
Mo fẹ́ kẹ́ rí bíbá.
So how do you feel
So good. I feel so happy. Thank you so much, Boss Lady. I appreciate you all the nation. Thank you. Ẹ ṣé o, mo dúpẹ́ o. God bless you. Mo appreciate yín. Yé, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀. Adéyínká, ó pọ̀. Thank you so much. Gbẹ̀yìn supporter, gbẹ̀yìn olólùfẹ́ wa. Tẹ fìfẹ́ hàn sí mi. Àwọn yóò ní dáhùn ọ̀rẹ́ wà láti ṣe. Mo appreciate you. God bless you. Thank you so Russia, I love you.
Ilẹ̀ tí a gbà tó rà.
God bless you.
Amen. Congratulations, Fola Abebi of Lagos.
Ilé ayé ṣe dojúrú tó. Àwọn kan bẹ nínú rẹ̀ tí wọ́n jẹ́ ní rere.
Maybe I should try reduce the music. Bọ́ ẹ má bínú. Ṣé ti rí ibẹ̀ yẹn, ibi tí àkọlé ilẹ̀ tí a rà tí Fọlá Tinubu fún rẹ̀ pick òun fẹ́, òun ni ibi tẹ́ ń rí yẹn, òun lẹ́ẹ̀dẹ̀ rí pẹ̀lú document ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ ni. So fún ẹni tí ó ń kọ update òfò kiri tó lóun close mọ́ Fọlá dáadáa, kó padà lọ, kó lọ béèrè information dáadáa lọ́wọ́ Fọlá Tinubu ní pé òkè ilẹ̀, jẹ́ ká wo document ẹ̀ o. Kò ṣe pé kó bọ́ sí online, kó wá máa kọ rubbish lórí page ẹ̀, kó ba lè sọ pé ó mọ ohun tó ń sọ. Meanwhile, jargons ló ń bọ̀ ló kún lẹ́nu ẹ̀. So that's Fọlá Tinubu that you also with papers tó wà lọ́wọ́ ẹ̀. Do you get? Òun ló wà lọ́wọ́ ẹ̀ yẹn. Orí ilẹ̀ yẹn náà dẹ̀ ní ibẹ̀ yẹn, torí a máa later ẹ máa rí gbogbo ẹ̀. Má bínú, mímú ṣe kí ni music yẹn, ariwo yẹn pọ̀. Okay, let's put it that way. So that's the foundation. Bó ṣe ń lọ nìyẹn o. Ṣe ti rí design ilé yìí? Mo fẹ́ kẹ́ wò ó dáadáa. Mo máa play video ẹ̀ tí ó ṣe ní orí page ẹ̀. That's the design and that's the house. Kò easy. It's only Dr. Adeyinka Foundation that can do this. Ẹ jẹ́ ká yọ gbogbo ọ̀tẹ̀ kúrò, ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. There is no how you want to fight for your freedom that you will not face struggle, pains, that you will not face obstacles. You will definitely do that. That's why Tosheman sọ pé the road to freedom is not easy. That she was arrested, she was this, those are normal things that will come your way when you're fighting for your freedom with people or one or two people that knows their way and how to use money to do whatever they want to do. So those ones are not points. I hope you're all seeing it. That's the house. There is no how tá máa kọ́ rulé báyìí fẹ́yàn tá máa parọ́ tá dẹ̀ tún máa show ẹ̀.
Good evening, families.
That's the official handling day.
Fola's Tinubu's house.
Okay.
We want to do the handing over, the official handing over of Fola's Tinubu building, built by Dorcas Adeyinka's Empowerment Foundation.
I want you to mo fẹ́ kẹ́ wo
Fọlá ló sọ wípé gbogbo bẹ́ẹ̀ ṣe ń jà fún.
Mo fẹ́ kẹ́ wo bíbá. Ṣe ti rí ibi tí mo fi hàn yìí? This thing. Mo fẹ́ kẹ́ wo dáadáa lára design ilé yẹn, right? Mo máa play video kan fún yín lórí page ẹ̀ nísìn. So mo fẹ́ kẹ́ wo bẹ̀ yẹn dáadáa. Mo fẹ́ kẹ́ wo bó ṣe rí. Let's continue with kìíní. Mo máa play ẹ̀ fún yín. Máa fẹ́ kẹ́ compare ibi tẹ́ ẹ rí tó ti ń play video nínú ilé ẹ̀ àti.
Mi ò mọ ìmọ̀lára ẹ̀ ṣá ni mò ń rí. Ọba tó ń jà fún mi ní ìkọ̀kọ̀.
As of today, Ní agbára tí bàbá àti ti
Yòókù ní forúkọ.
That's Mommy GEC.
ọmọ àti ti ẹ̀mí mímọ́.
That's Fola herself and two afars nígbà tí wọ́n fẹ́ ṣe handing
Ilé tẹ́ ẹ ní ká
Kò sákàwé rẹ̀ ní ayé àtọ̀run.
over.
Èyí forúkọ rẹ̀ o. Aráyé wá wo Fọlá Tinubu.
Oh, sorry.
Ẹni Ọlọ́run jágbá lọ.
A padà wá, àwa síbi àwa dùnú lẹ́yìn, àní padà wá síbi.
Ẹ dúró ná.
Agbára Ọlọ́run yìí tẹ́ wá náà ẹ̀dẹ́lẹ̀ ọkọ̀ àárẹ̀ fún ọ.
Ẹ má bínú, mo fẹ́ sún mẹ́yìn padà, mo fẹ́ kẹ́ rí.
Ìyókò ní forúkọ rẹ̀ o. Aráyé wá wo Fọlá Tinubu.
That's Sister Bisoye. Oh God. Ẹ má bínú. Mo fẹ́. Thank you. Now, I'm sure ṣe mo ojú tẹ̀ rí. And she's on Facebook. She sells foodstuffs. Máa wo page ẹ̀, máa sì máa fi hàn yín sí. She sells foodstuffs. She's a cousin to Fola Tinubu. Ọkọ Abisẹ̀ ń wò yìí, òun ni contractor tó ṣiṣẹ́ ní orí iṣẹ́ Fola Tinubu, orí ilé Fola Tinubu. So she and her husband, àwọn ni wọ́n wà do gbogbo project ilé yẹn pátá pátá pátá. I hope you understand what I'm saying. So there is no how tí ẹni yìí máa lóun fẹ́ gbàbọ̀dè fún ṣe kíní yẹn ń ṣe àbí ẹ má bínú. Kò sí bó ṣe lóun fẹ́ gbàbọ̀dè fún cousin òun. I would have loved to bring her on the show, but she's very busy. If not, I would have called her in to talk. Cousin tí mo fi hàn yìí, kó lọ bèrè lọ́wọ́ ẹ̀ fún rẹ̀. Not for you to come online láti wá máa dẹ́yìn torúkọ olórúkọ. There's so many things you don't understand or o ní issue pẹ̀lẹ́ nìyẹn tó ti wò pé o feel pé o fẹ́ bájà, use something else to fight, not bringing Fola Tinubu. Tó bá jọ̀rẹ́ gidi gan, mi ò lérò pé ó yẹ kó tiẹ̀ mention Fọlá Tinubu gan pàápàá. Ìyẹn tó bá jọ̀rẹ́ gidi, tó bá ń ṣe pé wọ́n gan fún rẹ̀ gan òun ká sọ pé bóyá òun feel òun kí ló máa ń porúkọ ẹ̀, òun bí ìfẹ́, ó yẹ kó fún ọ̀rẹ́ ní ìsinmi. Ìsinmi ló yẹ kó fún ọ̀rẹ́ ẹ̀ lénìí. Kò ṣe pé o wọ́n náà fẹ́ wá sọ̀rọ̀, fẹ́ wá bú ẹni tó ṣọ̀rẹ́ ẹ̀ lóore only because kò believe kò ṣàfẹ́ dá sọ̀rọ̀ tí ó kàn ẹ́. Ẹ já tún máa wò lọ. Handing over ní a ti wà báyìí. Mo dẹ̀ ti show yín ní arábìnrin tí ọkọ ẹ̀ jẹ́ contractor tí wọ́n ṣiṣẹ́ ní orí ilé Fọlá Tinubu. So let's continue. Ní ìdí ni ọ̀gbẹ́ni play fún mi jọ.
Ànípadà wá sí lágbára Ọlọ́run yìí tẹ́ wá náà ẹ̀dẹ́lẹ́ yìí.
Grandma.
Àti ẹ ti dé láyọ̀, ilé náà lè máa ti padà wọlé o. Fọlá, wọ́n ti gbélé fún lẹ́yìn o.
Ṣé ń gbọ́?
Dorcas, gbogbo iṣẹ́ tó ràn ó jẹ pátá. Fọlá ló nílé o. Fọlá Ọlálùdé òun ló nílé o. Dorcas ò ṣe bákan bákan, ìyẹn wọ́n lè di o, ó ṣe màgòmágó. Ṣé ẹ wá rí gbogbo ẹ̀yin tẹ́ wà ní disapọ́rọ̀ àti kílẹ̀ pé àṣeyìn tẹ́ wà níbí ẹ̀fọ́rẹ́, gbogbo yín pátá tẹ́ ní sí ìkànnì yìí, òun rè òní tán nílé, ìbànújẹ́ òní wọlé tọ̀ yìí, ẹ̀ ní lábì ìlú bí láṣẹ Ọlọ́run, orí yóò ní gbàbọ̀dé o. Owó tẹ́ náà ìlọ́po lọ́pọ̀ lọ́lọ́run àti lọ́pọ̀ yìí. Ẹ ṣé, mo dúpẹ́ gidi gan ni. Ẹ̀mí òde ara kò ní jà ìfọlá o. Orí ẹ̀mí òde ara kò ní jà ìbọ́sẹ̀ o. Orí ẹ̀mí òde ara kò ní jà ìmọ̀ mi.
That's for the GC.
Dorcas máa gbọ́ná.
Mo lérò pé ẹ rí gbogbo document.
Olúwakẹ́mi.
Ẹni tẹ́ ní kò rẹ́rìn-ín, ṣe ti rí bó ṣe.
Wọ́n lójú àtìlẹ́nu.
I hope you all can see. So that's the end of this video.
Ilé ayé ṣe.
Wọ́n bọ̀, wọ́n bá yín gbé fídíò mi wá ń sìn. Hold on. Ìdí tí mo fi play fídíò yìí fún yín, fún ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń join wa, àbí ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ join Facebook bí alátàrí case kan ṣe case méjì, ẹ understand ọ̀rọ̀ Fọlá Tinubu látilẹ̀, ó ní jẹ́ kí n tún gbé eléyìí wá fún yín. Fún arábìnrin tó lóhùn ọ̀rẹ́ wọn tó ń gbé ní Germany tó ń tutù kùtù, máa fẹ́ kó o padà pé mọ́nímọ̀sí tó jọ́ rẹ̀ gbogbo ohun tí mo gbé síta yìí, bóyá kó o pe Fọlá kó send àwọn document tó ń fara rẹ̀ gbé dání, bóyá ń gbà yẹn ni wàá lè rí pé ìjà tí òkun ẹ̀ àti ìjà tó ń pè é sí ló ṣáà ń dá sí. Ẹni bá bímọ tó fẹ́ kọ́mọ tiẹ̀ yè, kò ní dúró ní dúró kó máa fẹ́ máa ba ayé ẹlòmíì jẹ́, torí òun náà ṣàfẹ́ join. Wọ́n ń bú Dorcas, jẹ́ kémi náà bú Dorcas. Ò bá má kúkú dárúkọ pé ojú ọ̀rẹ́ Fọlá rárá, pé o dárúkọ yẹn ló fi dá gbogbo ẹ̀rú. Tó bá nífẹ̀ẹ́ ọ̀rẹ́ ẹ̀, o ò ní máa kọ̀kọ́ kúkọ tó máa jẹ́ káwọn èèyàn máa gbé síta bíi pé ẹnu Fọlá ló ti ń gbọ́ gbogbo játijàti tó ń sọ. Do you understand? So that's the house. Did we build house for her? Yes. It's her house and it will forever be Fọlá's house. Ilé ẹ̀ ni, ilé òun àtàwọn ọmọ ẹ̀ ni, and it will forever be with what? Fọlá's house. Do you understand what I'm saying? And we are super grateful to Dorcas Adeyinka and our fans, our supporters for standing tall and standing firm with Fola Tinubu. Kò easy. Journey yẹn ò easy, but it was what? It was worthwhile. It was needed and it was much appreciated. It was part of ara àwọn journey tí Ọlọ́run ní ká máa bára wa rìn nìyẹn. Kò ṣe ká máa bára wa ṣe journey láti báyé èèyàn jẹ́. Ẹ jẹ́ ká ṣùwọ̀, ẹ jẹ́ ká dúró papọ̀, ká support èèyàn. Wọ́n àwọn kọ́lé fẹ́ni tó lẹ́sẹ̀, bẹ́ẹ̀ ni. Mo àwọn gọ́ọ̀mẹ̀ntì wa gan, ilé ẹni tó lẹ́sẹ̀ tó lápá ló máa ń kọ́lé fún. Wọn ò kọ́lé fáwọn less privilege rí. E.g. ilé tó wà ní Sábóńgèrè àbí tó wà ní Sábó lẹ́yìn lẹ́bùté mẹ́ta tí wọ́n láwọn kọ́ fún less privilege, gbọ́rọ̀ gidi lọ́kọ́. Ilé tí wọ́n kọ́ fáwọn èèyàn gidi, àwọn èèyàn tó wà òkè, ìyẹn yọrantí ju ilé yẹn lọ. So tí gọ́ọ̀mẹ̀ntì wa gan bá ń kọ́lé gidi fáwọn tó lẹ́sẹ̀ méjì àtàpá, kí wá ní foundation tí ò lè kọ́lé fún ẹni tó lẹ́sẹ̀ tó ní apá? Ó ṣe gbogbo èèyàn tó lẹ́sẹ̀ tó lápá náà ló máa ń ní privilege láti lè kọ́lé fúnra wọn. Àti pé ẹni tá à ń sọ yìí nǹkan, ó ní ọmọbìnrin mẹ́rin lọ́wọ́. Báwo la ṣe fẹ́ assist arábìnrin yìí tí ò ní ṣe pé a máa kó ọmọ kiri, obìnrin kiri from one place to another? Is by what? Is by giving her nǹkan tí ó máa lè fi hábọ̀ wọn, and the best of the best tá a lè fún náà ní òun kíni, ká set her up in business, kó dẹ̀ ṣe kíni, kó nílé lórí. And that's exactly what we did. Now, tá bá fẹ́yàn lówó business, tó bá fẹ́yàn ní 1 million, tó fẹ́yàn 2 million lówó business pé kó gbà kó fi lọ ṣe business, ó wá depend lórí bí ẹni yẹn, aura ẹni yẹn àti spirit ẹni yẹn àti bí ẹni yẹn bá ṣe lè ṣiṣẹ́ tó olófi lè sọ 1 million di 10 million. Àti àwọn alálùbáríkà èèyàn tí arábìnrin náà bá ti ṣe kíni, tó bá ń bá rìn, àti àdúrà ìyá àti bàbá ẹ̀ lórí ẹ̀, òun ló máa determine. Tínú mi dẹ̀ dùn lẹ́yìn pé Fọlá Tinubu ńkọ́, kò jẹ́ kí wọ́n sọ ọ̀rọ̀ tí wọ́n sọ ń pa òun lọ́jọ́ sí ní pé kò lè dá 1 million sí wọn kinní kan, kò jẹ́ kí wọ́n máa fi gún un lára lọ́jọ́ tòní ní pé òòrí ṣèbọn ti sọ tẹ́lẹ̀ ni. Pẹ̀lú bọ́n ṣe ń bu tó, pẹ̀lú bọ́n ṣe ń sọ̀rọ̀ sí tó, arábìnrin yìí náà ẹ̀ẹ́dẹ̀ rí kó joyè, kó gbé mic, kó bọ́tà, kó lóun fẹ́ wá máa rojọ́. That's another beautiful thing I super love about her. Pẹ̀lú báwo èèyàn ṣe tí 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 láti wá yí irọ́, láti wá pa irọ́, láti wá soríṣiríṣi, láti discredit tí wọ́n ṣe dúró tì í látara Dorcas Adéyínká Empowerment Foundation, arábìnrin yìí yóò fẹ́ kan gbé mic sọ pé òun fẹ́ ṣe kí ni, òun fẹ́ wá ṣe show, abó òun fẹ́ wá sọ̀rọ̀. Ẹ wá sọ fún mi, báwo ni ìrìn àjò ẹ̀ ò ṣe ní máa dánmọ́rán, kó máa dánmọ́rán, kó máa dánmọ́rán sí i? Ó di dandan kó máa lálùyọ, ó di dandan kó máa ṣoríire lọ. Nítorí kí ni? Kó fi ẹ̀ẹ̀kan báyìí gé àwọn tó ṣoore fún jẹ, kò fi ẹ̀ẹ̀kan báyìí bọ́ síta sọ yí pé ní kí ni kí lẹ ṣe. Ọlọ́run gan sọ pé ẹni tó bá ṣoore fún, tó bá ṣe ìtẹríba, tó dúpẹ́, wọ́n ní ẹni bá ṣe tó dúpẹ́ orí àná á rí mí ìgbà. Ọlọ́run ṣe sọ́nà nìyẹn. So ó di dandan kí Fọlá máa excel, kó máa ṣoríire lọ from one post to another post. I'm super happy for her. Yes, when she met Queen Mother, yeah, she was into acting and all that. A dúpẹ́ pé Queen Mother ló bá pàdé. Tó bá jáwọn ẹlòmíì náà tẹnu wọn ò tí ì ràn ńkọ́, kí la fẹ́ máa sọ lénìí? Tó bá jáwọn ẹlòmíì, àwọn actress or actors míì tó jẹ́ pé wọn ò tí ì lẹ́nu ńkọ́, will she have been where she is today? Gbogbo ẹ̀ náà ní kẹ́ jẹ́ ká máa rò papọ̀. Ẹ má jẹ́ ká máa subject àwọn ẹni ẹlẹ́ni tó jẹ́ pé bọ́ ẹ̀ ilé ayé wọn ló ń build up. Ẹ má jẹ́ máa subject wọn to ridicule torí pé a fẹ́ fi wọ́n jà. A ní ìdí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. A ní ìdá tí bọ́ta láti wá máa no ká máa kí ló ń forúkọ ẹ̀, ká máa subject àwọn èèyàn necessarily. No, Fola Tinubu is a success story.
Dorcas Adeyinka's name can never be forgotten and can never be erased. Whatever, it can never ever be erased. Bó ṣe máa wà nìyẹn. Kò sí bá a ṣe fẹ́ gé kúrò. Irọ́. She will forever be one of Dorcas Adeyinka's what? Multi-million naira projects. Àti ṣe oríṣiríṣi. The same way tá a ṣe náà ní another project tá a ṣe handle náà, òun ti àfa wa. Kí lorúkọ wọn? Aníyíkáyé. Ìyàwó wọn tó ní kí ìyàwó wọn tó sick. But iná nílá wà nínú rẹ̀ jù, wọ́n ti padà lọ́jọ́ lọ́hùn ní pé kọ́lọ́mbà continue àti máa fi mercy ẹ̀ kó máa shower mercy on her soul. That's another lovely person tó ṣe kí ni tó ń appreciate oore tá a dúró tì bẹ́yẹn. We don't just talk in Dorcas Adeyinka Empowerment, we talk and do. Tá a bá fẹ́ ṣe project, a máa ṣe project ẹ̀, ó máa yọrantí. Now, project ò lè jẹ́ the same torí pé subject matter ò lè jẹ́ the same. Do you get? So for those that claim, ah, kìnnì kan ọba ayé Fọlá jẹ́ ni ó ṣe kìnnì kan kìnnì kan, hello. Kò sí bí èèyàn ṣe tún fẹ́ dúró ti ọ̀rọ̀ Fọlá ju bí Dorcas Adéyínká ṣe dúró ti ọ̀rọ̀ Fọlá lọ láti pẹ̀pẹ̀. Ẹ ṣe kò yẹ kó ṣe pro show, kò yẹ kó ṣe kinní kan, kò yẹ kó ṣe gbá kan, ó yẹ kó ṣe show, torí pé ọpẹ́lọpẹ́ show tí ó ṣe lọ́jọ́ sí òun ló jẹ́ kí a lot of people kí wọ́n mọ ìdí ọ̀rọ̀. Torí at a point àti ń gbé nígbè pé ara ń ta Fọlá Tinubu ni torí pé wọ́n fẹ́ yàwó, until ìgbà tí gbogbo ẹ̀ wá ṣe tó yàn síta, tó oríṣiríṣi voice note tó jáde, tá à ń gbọ́ oríṣiríṣi pé àtọkọ àtìyàwó ńkọ́, wọ́n ṣì wà together. Tí ò bá ń ṣe pàṣẹ Dorcas Adéyínká tó jẹ́ káwọn èèyàn rí bẹ́ẹ̀, ó ṣeé ṣe ká má mọ bó ṣe ń lọ ìtumọ̀, ká má mọ pains tí arábìnrin yìí tó bọ́ síta tó wá sọ, pains tó ń go through pẹ̀lú àwọn ọmọ tó ń sunkún yọ̀bọ̀yọ̀bọ̀, tí wọ́n sunkún, tí wọ́n need help, tí wọ́n ò rí help náà, tí wọ́n need àti jẹun, tí wọ́n ò ní àti tí wọ́n ò rí ibi tó ti máa jẹun, tó dẹ̀ jẹ́ pé torí pé arábìnrin yìí sọ̀rọ̀ sókè, àtìgbà yẹn ló ti ń fọ ọlọ́pàá wá. So kó tó di pé Dorcas Adéyínká gan bẹ̀rẹ̀ sí ní ṣe show tá à ń sọ yìí, tá à ń sọ yìí pé wọ́n ló ṣe show, wọ́n ló bully, àti ìgbà ọ̀rọ̀ Gistlover ni wọ́n ti ń fi ọlọ́pàá wá Fọlá Tinubu. Do you get what I'm saying? Àtìgbà yẹn ló ti di ọ̀rọ̀ wọn fi ọlọ́pàá lé Fọlá Tinubu káàkiri. Àwa dúpẹ́ lọ́wọ́ Dorcas Adéyínká tó wá dìde ṣàn pé kò jọ́ lòdì pé nígbà tí ò sílé, tí wọ́n kó ẹrù kúrò láìsí ibi tó máa gbé, ìpàṣẹ Fọlá Dorcas Adéyínká Foundation náà ni wọ́n ṣàtọ̀nà ilé tóun àtàwọn ọmọ ẹ̀kọ́ tó ń rọra dúró sí, tó ń sanwó lé, tí gbogbo ẹ̀ dẹ̀ ń lọ bẹ́ẹ̀ lọ́tún lọ́sì. So let us always remember to what? To look downwards láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti foundation, bá a ṣe ń live, bá a ṣe ń grow up. Kò ń ṣe pé kákọ̀ mú lórí fèrèfé. Ẹni tó wà ń bẹ̀ nígbà tá à ń try láti rìn, ẹni tó wà ń bẹ̀ nígbà tá à ń crawl, tá à ń try láti gbé ẹsẹ̀ kan àbí méjì, ẹ jẹ́ ká gbóríyìn fún onítọ̀hún, tó ṣeé ṣe tó bá jẹ́ pé kò sẹ́ni tó dì wá mú nígbà tá à ń crawl, tá à ń ṣubú, ó ṣeé ṣe kọ́ta wa ń gbà mí ti ṣubú dànù, káwọn èèyàn ti gbàgbé, káyọ̀ mi ti tẹ̀ wá múlẹ̀ fọ́. Ṣùgbọ́n tá a bá rẹ́ni tó yẹ pé nígbà tá à ń crawl, tá a fẹ́ dìde, nìyẹn dúró sẹ́yìn pé máa lọ, mo wà pẹ̀lú ẹ̀. Ó kò á sọ yí pé tá a bá ń try láti rìn, á sọ pé àní ṣubú. Ó dàbí ọmọ kékeré ní, tọmọ kékeré bá ń kọ́ bó ṣe fẹ́ rìn, ṣe mọ̀ páwọ̀ àyà a máa ń dúró sẹ́yìn ni pé òkè, ó yá, má ṣubú. Ọ̀ká gbé walker sí wọn wájú, walker máa ti lọ, òun náà máa ṣe gọ́gọ́gọ́ tẹ̀lé. Nígbà míì walker máa sáré ju ọmọ máa ṣubú, àbí bẹ́ẹ̀ kọ́? Adé tún sáré gbọ́mọ náà sókè pé irọ́, ó yá, tún, ó yá, tún di walker yẹn mú, ó yá, tún continue journey yẹn lọ, tún máa rìn lọ. Bí ọ̀rọ̀ yìí ṣe rí náà nìyẹn. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é. Ẹ jẹ́ akíra fún ìyá tó dúró ti ọmọ tó kọ pé òkè, rìn báyìí, rìn báyìí. So ó di dandan, tọmọ bá ti master bó ṣe ń rìn, tó jẹ́ pé kò ní ìdí walker mọ́, tó dẹ̀ ti ń gbé ẹsẹ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, of course, tí bàbá bá dé ńjọ́ kan, bàbá àfà lọ́wọ́ pé, My darling son, let's walk, jẹ́ ká rìn jáde." Kò yẹ yín? So bó ṣe rí, àyè lè wá rí bàbá àti ọmọ pé bàbá jáde kúrò nínú ilé pẹ̀lú ọmọ, tọmọ ẹ̀rìn kẹwàá ní, à bàbá yìí òun ló ṣe gudugudu méje yàyà mẹ́fà ó tó jẹ́ kọ́mọdé yìí máa rin o. Ìyá tó ti wà ń bẹ̀, tó ti ń dúró tì í, gbogbo bọ́mọ yẹn ṣe fẹ́ rìn, tó ń ṣubú, tí wọ́n ń gbé padà, tó yá dìde, tó ń gbé padà, tó wá dìde, tó wá jẹ́gbà tó master ìrìn yẹn, tí ò lo walker mọ́, tó wá rọra rìn díẹ̀ díẹ̀, ló pàdé bàbá tí bàbá gbé jáde. That's how it is, and that's why I said God bless Dorcas Adeyinka, Dorcas Adeyinka Empowerment Foundation, to all the lovers and supporters of Dorcas Adeyinka's brand, and also to Queen Mother Ìyábọ̀ Òjó tó sexy. Adúpẹ́ lọ́wọ́ wọn because of course she's also in the picture. Kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ Fọlá náà tá à ní sọ̀rọ̀ Queen Mother. Why? Because àmọ́ báwọn ṣe ń ṣe tiwọn ni pé she's an actress, Ọlọ́run dẹ̀ ti gbà fún wọn. So kò ń ṣe pé kí la fẹ́ sọ, kò ń ṣe pé à wọ́n kàn pick Fọlá just like that pé nìṣó. She was interested in her story pẹ̀lú gbogbo bó ṣe ń lọ láti ilẹ̀ and all that. Oh really, I can also offer what? Help. Kò dẹ̀ sẹ́ni tó máa nífẹ̀ẹ́ èèyàn tó máa ní kó máa help ẹ̀. Tó bá jẹ́ àwọn ẹlòmíì ni, immediately tí Queen Mother ti ń ṣe pé, oh, let me, I can also help you Fọlá and all that, ẹlòmíì àti máa pariwo àmọ́ àwọn kan tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ pé project tiwọn ni wọ́n fẹ́ kẹ́lòmíì kó bọ́ síbẹ̀, tẹ́lòmíì bá yọjú síbẹ̀ báyìí, ariwo á ti pakasọ. Àmọ́ wọn dáadáa lórí social media now. Did you see any time tí Dorcas bọ́ta tó ní à Queen Mother, èmi ni mo help ẹ o? But she was happy. We are all happy that yes, ẹ jẹ́ kí Queen Mother tún bìzàbìzà kó bì sínú life of Fọlá Tinubu náà, because what we wanted is what? Is for her to succeed and excel in life, and we are happy she's doing so. We are happy she is doing so.
Imagine ká sọ pé òkè pẹ̀lú gbogbo ẹ̀ kí Fọlá wà bẹ́ẹ̀ sìn. Imagine kí Fọlá wà bẹ́ẹ̀, kó má ní shop, kó má lẹ́ anything. Ẹ rí pé yẹn gan ló máa burú, ló máa worst jù. Àwọn èèyàn ní àṣẹ báwọn kan support ẹ̀ ń gbà kan, kí ló wá ṣẹlẹ̀? Ṣe understand nǹkan tí mo sọ? So whether you like it or not, Dorcas Adeyinka's brand is what is one of a kind and is kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ story yẹn tẹ́ ẹ̀ ní kọ Dorcas mọ́. Now I say again, ẹ ó ní update sọnù tó lóhun ọ̀rẹ́. If you are a friend to Fola and you are a friend to Monimus, go back and ask Fola to give you documents that you are asking for. Do you get? Òun ló lè gbé yẹn jáde, kò ń ṣe Dorcas Adeyinka ló máa gbé jáde. Do you get? And to Fola Tinubu, God bless you. In fact, you have showed everybody out there that yes, you can, well, with God's love, with God's mercy, and with hard work, you what? You can succeed, and you have succeed, and you will continue to succeed. In fact, it is lovely. I so much love it. Nígbà tí mo rí lálẹ́ àná pé yes, this is it. This is it. Ẹ má jẹ́ ká máa wariwo ọjà. Ẹ má jẹ́ ká máa wo báwọn èèyàn ṣe ń pariwo. People will talk no matter what. Tó bá jẹ́ pé nǹkan míì ìdàkejì ló ṣẹlẹ̀ sí Fọlá, they will be quick to come and attach it to Dorcas Adeyinka. But torí pé success upon success ló ń lọ, they are now looking for ways pé ẹ má jẹ́ ká sọ pé òun ló ṣe, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní change ẹ̀. Ọ̀ọ́, kò sí bá a ṣe fẹ́ yọ kúrò, kò sí bá a ṣe fẹ́ yọ kúrò. Dorcas is a, I mean, Fola Tinubu remains a success story under Dorcas Adeyinka Empowerment Foundation, and we are super, super happy. We're grateful to God Almighty. Ní ibi tí ó ń bá wa gbé lovely sister wa lọ. The sky is the starting point for her. Ẹni tí wọ́n ti sọ pé kò lè pàgọ́ náà, báyìí máa sọ tó padà wá kọ́lé alárinrin. Ẹni tán ti wò pé ti tán fún nílé ayé. Ẹni tí wọ́n rò pé wọ́n ti oppress ẹ̀ tí ò sí nǹkan tó lè ṣe mọ́. Ẹni tí wọ́n ti fi oríṣiríṣi station ọlọ́pàá tán ti fi dààmú dààmú tán believe pé ó ti kò sí bó ṣe fẹ́ rìn mọ́. Onítọ̀hún náà ló wá di èèyàn rẹ̀, èèyàn alálùbáríkà tẹ́ everybody wá fẹ́ reckon pẹ̀lú. Onítọ̀hún náà ló wá di ìdùnnú, ló di nǹkan táwọn èèyàn sọ pé, "Ah, Fọlá lọ sí China lẹ́ni," tó di pé lot of people wá ń gbé sórí pages. Even àwọn tó ti ṣépè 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 ṣépè, tó ti ṣépè fọmọ, ṣépè fún, ṣépè fún everything tó surround ẹ̀, àwọn náà gan ò lè má wọn nísìnyí, wọn ò lè má help ara wọn láti má gbé sórí page wọn, láti má sọ pé, "Ah, ọmọdé ìyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run." Do you get my point? So irú oore bẹ́ẹ̀ yẹn, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò ń ṣe èèyàn ló máa ṣe oore fáwọn tó dúró tì í. Ọlọ́run ọba mi, òun ló máa ń ṣe oore fún àwọn tó bá dúró tì irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ọba, òun ló máa ń san ẹ̀san fún àwọn tó bá dúró ti irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yé yín? Òun ló máa ń dúró ti, ló máa ń san oore fún irú wọn. Do you get my point? So ṣé àwọn bí nǹkan tí mo fẹ́ ṣòkì tó máa lọ. For you to check, let's go to Fola Tinubu's page. Okay, let's go to Fola Tinubu's page. Mo fẹ́ fi kíní ẹ̀kan hàn yín lára àwọn fídíò ẹ̀. Mo ní pé kẹ́ ẹ take note ibì kan nínú ilé yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Mo ní kẹ́ ẹ take note ibì kan ní inú ilé yẹn. Mo fẹ́ fi ibẹ̀ yẹn, mo fẹ́ fi fídíò ẹ̀kan hàn yín. For those of you tẹ́ ẹ sọ pé ẹ kíní kan kíní kan, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ á ṣe kíní, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run gidigidi gan. Mọ́ bọ̀. If you fuck with me, I want you. Ń bọ̀. This is love too. Ń bọ̀. Mo ní kẹ́ wo ilẹ̀ yẹn, kẹ́ wo. I'm coming. I'll bring it again. Tí Fọlá bá ń try láti hide so many things, that shouldn't be on Dorcas Adeyinka, because we all understand. I think Fola is like a private person that loves to keep so many of her things private. So ìyẹn ò ń ṣe nǹkan tí a máa what's this? Tá a máa fìyẹn ní ẹ̀rọ kan gbé jáde. I don't know. Oh, where's this video? Oh my God. Mo fẹ́ gbé yẹn jáde torí kíní ilé yẹn hàn dáadáa ń bẹ̀. Òun dẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ wò. So ẹni tó bá jẹ́ pé ẹ wọn ò gbélé fún ṣègbà kan, àti pé not even with her involvement with so many lawyers and all that, kò sí bí lọ́ọ̀yà ṣe fẹ́ sign ní ilé tó bá jẹ́ pé òun kọ́ ló ní ilé náà. Handing over tó involve lawyer tiẹ̀, involve lawyer títí wa. Come on, man, I need àti máa ba èèyàn jẹ́. Hold on. Ah, where is this, for God's sake? Ẹ wá gbà mí, mi máa rí fídíò yìí, mi rí fídíò yìí, ó dẹ̀ dùn mí ṣá. I want you ṣé wo a ṣe Sister Bisoye wà níbi tó bá lè send fídíò iléyá tí wọ́n jọ yà nínú ilé yẹn, kò sì mọ̀ pé inú ilé Fọlá ni gbogbo wọn ti lọ ṣe ọdún tó kọjá. Gbogbo aládìẹ rí ibi tó ń kọ gbogbo orúkọ ẹ̀ sí nílẹ̀ ńlẹ̀, gbogbo lẹ̀ ńlẹ̀ ilé yẹn bó ṣe rí. Oh no. Ó dẹ̀ dùn mí ṣá, sorry, ẹ má bínú, ẹ ṣáà fún mi one minute, máa wá fídíò yẹn. Tó bá yẹ pé bóyá Fọlá ti yọ kúrò ní, tó bá yẹ pé ó ti yọ kúrò nìkan ló kù. Mo bọ̀. Tó bá yẹ pé ó yọ kúrò nìkan ló kù. Let me see King of Truth. Kíní yẹn hàn gan báyìí, ilé yẹn hàn gan, seriously. As if you're not happy. I think I mean, I don't know. I think the reason why she wasn't all that smiling on that day, I don't know. I think I heard that she doesn't want it to be on video. Do you get my point? I think that's what tí mo gbọ́. Okay, I think this is the video. Bóyá dápẹ́ kan tí mo gbọ́ nìyẹn pé okay, yàmọ̀, Fọlá ó ń try everything possible láti ẹ̀hẹ́n. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ rí lélẹ̀, mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí. Ilé tí mo fi hàn yín lẹ́ẹ̀kan nínú fídíò tá a ṣe, ẹ mọ bó ṣe rí. Mo fẹ́ fi eléyìí hàn yín kí n tó máa lọ. Mo fẹ́ fi eléyìí hàn yín kí n tó máa lọ. Now, this is our beautiful daughter. Kí ni tí mo ní pé kẹ́ ẹ take note nínú fídíò tí mo play fún yín lẹ́ẹ̀kan, àbí bẹ́ẹ̀ kọ́? Kọ́nà yìí ni mo ní kẹ́ take note. Mo fẹ́ kẹ́ máa wò ó. Ilé tí mo fi hàn yín lẹ́ẹ̀kan, ẹ wo ilẹ̀ yẹn, àbí ṣe rí floor yẹn, floor tọmọ ẹ wà, àbí ẹ ṣáà rí pé page Fọlá Tinubu ni. Let me take it back, let me take it back. Ó yẹ tún wọlé yẹn lẹ́ẹ̀kan sí. Ṣe rí ilé yẹn dáadáa? Ṣe rí lẹ̀? Ṣe rí edge yìí tí mo sọ fún yín pé kẹ́ take note? Ṣe rí gbogbo wáyà yẹn? Ṣe rí bí compound yẹn white, gbogbo ẹ ṣe rí? So that is the house, okay? That is what? That is the house tí wọ́n kọ́ fún, oh sorry. So that is the house tí wọ́n kọ́ fún Fọlá Tinubu. I need àti tún máa twist gbogbo ẹ̀. I need àti tún máa twist ẹ̀. Ẹ ó jalè, ó jí owó Fọlá, ó ṣe gbá. All those ones are fracas. They are fracas stop, please. They are fracas, whatever, whatever. Wọ́n sì ti ṣe account ẹ̀ níjọ́ yẹn, wọ́n gbé síta. And moreover, she doesn't even owe anybody anything láti wá máa ṣe accounting anything, because lórí Facebook yìí, mi ò rò báwọn èèyàn gan ṣe account gbogbo owó tó ń gbà lọ́wọ́ public. Ó yé yín? So ẹ jọ̀ọ́, I want you to disabuse your mind and let's stop all this. Ah, kíní kan lágbájá ṣe update kan. You should know when it comes to fracas, they will twist things, they will change things because they want their own narrative to flow and they will want to use it to fight against ẹni tó ń bá jà. At least with all this, I've shown you the video from start to finish. Bí Fọlá Tinubu ṣe lọ ralẹ̀ fún rẹ̀, ó gbalé tó ṣe ṣe lé ẹ̀, wọ́n kọ́lé fún everything. Cousin ẹ̀ gan, mo make sure pé mo fojú ẹ̀ hàn yín dáadáa ń bẹ̀. Abisoye Ayọ̀délé, it's her name. She sells foodstuffs. You can patronize her. Boa Boa stuffs, right? Boa foodstuffs, exactly. You can patronize her. Fún gbogbo nǹkan tẹ́ bá fẹ́ rà. Àwọn ni àwọn àtọkọ wọn, àwọn ló wà in charge of the building from start to finish. Àwọn náà dẹ̀ lẹ́rí inú fídíò gbà kan fẹ́ hand over yẹn. So bóyá ká béèrè lọ́wọ́ wọn, orúkọ wo ni wọ́n rí ń bẹ̀ and all that. So there's so many reasons why the documents a lot of people are asking will not be online. Privacy concern. If you're a friend to Fola Tinubu, you can easily walk into her house or call her and start asking her questions. She to understand. But on this social media, Dr. Adeyinka Empowerment Foundation still remains what? The best and the best. The project is a landmark that I've not seen any foundation that has ever come true or come close to it. Me really. And that still remains what? It still remains the number one thing. So God bless Dr. Adeyinka. God bless Dr. Adeyinka Empowerment Foundation. To all the directors and lovers and supporters of the brand, God bless you. For everybody that stood up to support Dr. Adeyinka during Fola Tinubu's projects, thank you. God bless you all. Everybody, those that are still in the team, and even those that have even left the team, we say thank you for standing tall to support Fola Tinubu. We appreciate you. Títí kan, owó lé, owó business, owó cases, court cases, up and down. You don't charge it fún, up and down. I think they charged that for like three cases. Thanks to Dr. Adeyinka and her followers were able to contribute, I think, over 7, 8 million for the court case. I think Larry, Barrister, what's that his name again? Barrister Shitu, yes, he was the one that was in charge. So, gbogbo ẹ lọ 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 bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n máa lọ. So to round the whole thing up, ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, let's give kudos to Dr. Adeyinka. She has done a wonderful job in Fola Tinubu's life. And like I said again, with that kind of project and with that kind of scenario, with the kind of person that they're dealing with, you don't expect anything less. Do you understand? But we're super grateful pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe kí ni ló ń gbé wọn lékè gbogbo situation. So forget about whatever anybody's saying. Forget about them trying to twist things. Yeah, Iyabo Ojo, yes, a dúpẹ́ lọ́wọ́ Queen Mother. God bless Queen Mother. God bless everything that concerns our kids. We say a very big thank you to Queen Mother. And at the same time, we say a very big thank you to Dorcas Adeyinka as well. Okay? So tẹ́ bá rí wọn tó ń sọ pé kíní kan fracas ló kàn fẹ́ fi jà. They know, they know, they know, they actually know what they are saying. Just leave them to whatever nonsense tí wọ́n bá ń sọ. Ẹ ṣáà fi wọ́n lẹ̀ pẹ̀lú ẹ̀. Èyí tó ń ṣe update tẹ́ gbé fún mi, ẹ rọra fílẹ̀, ó fẹ́ belong by force ni. Ẹ filẹ̀, ó ti try ẹ̀ pẹ̀lú àwọn Lizzy, èpè ló bá bọ̀, ó ságbẹ̀yìn. So ọ̀dọ̀ boss lady lórúkọ òun fẹ́ yíwọ́ sínsìn. Ẹ ti understand? Ọ̀dọ̀ boss lady ló fẹ́ yíwọ́ sí. So ẹ máa wò ó ràn, ẹ ṣáà máa wò, ẹ jẹ́ kó máa yí bọ̀, ẹ jẹ́ kó máa yí bọ̀. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́. So ẹ ṣé gan. Thank you so much. So that's all lórí ti Fọlá. I'm happy for her o. China rí, after China, America, after America, Canada. Ó ṣe máa rí nìyẹn. Ṣe rí pé nígbà míì tọ́lọ́run bá ń ṣoore nínú ayé èèyàn, èèyàn kì í mọ̀. Ẹ̀ tọ́lọ́run bá ń gbéyàn from step to step, èèyàn kì í mọ̀. Torí ẹ̀ ló ṣe máa ń da kéèyàn ṣe kíni, kéèyàn make sure pé ọmọlúàbí lòun. Èèyàn dẹ̀ mọ ẹni tó jẹ́ tó mọ oore. Èèyàn dẹ̀ mọ béèyàn ṣe ń wà calm under situation.
Especially tó bá involve ẹni tó ti ṣoore fún ẹ. Kò ṣe gbogbo ìgbà ló máa jáde máa insult ẹni tó bá ti ṣoore fún ẹ. Ìgbà míì máa ń wà tó jẹ́ pé nǹkan kan máa ṣẹlẹ̀, tẹ́ni yẹn lè bínú. Ìwọ take it easy lọ́dọ̀ títí ẹ, ìwọ keep calm. Do you get what I'm saying? It's always better. That's why me, I always say, anybody tó bá ti ṣoore fún mi rí, o lè rí mi kí n bọ́ta kí n sọ̀rọ̀ sẹ́ni yẹn, máa yàmọ̀ dákẹ́. Kẹ́ni yẹn ṣe tó worst fún mi tí mi ò lè gbàgbé láyé mi. The fact that ó ṣoore kan fún mi, màá forgo ẹ̀, màá filẹ̀, torí people are quick to tag you pé aláìmoore ni ẹ́. Do you understand? Without wọn ò ní understand tiẹ̀. So ó máa ń better ká ṣe kí ni, ká keep cool, because lẹ́yìn tó bá keep cool, people will see you and say, "Ah, ọmọ ọmọdé, like ọmọdé yìí, alálùbáríkà obìnrin ni." Mo fẹ́ lè sọ pé ara àwọn nǹkan tó pave way, mo fẹ́ lè sọ pé lára àwọn nǹkan tó a ní láti kọ́ lórí social media yìí náà nìyẹn, because you see a lot of people, àwọn ungrateful souls up and down, tẹ́ pé ní small thing, wọ́n ready láti wá máa ti tọwọ́ bọ ẹni tó assist wọn lójú. Ṣé to understand? So mi ò rí kí Fọlá Tinubu bọ́ta kó ṣe irú nǹkan bẹ́yẹn. So kò sí ni ẹni tí ò bá ti gbójú sókè ń sọ̀tẹ̀ ẹni tó ti ṣe lóore rí, ó di dandan kọ́lọ́run máa bùkún ẹ̀, kọ́lọ́run máa wà pẹ̀lú ẹ̀, kọ́lọ́run dẹ̀ máa gbéga from one place to another. Ṣó ti yé yín? So God bless you. Mo kàn ní kí n kọ túmọ̀ yẹn wá náà ni pé mo rántí ìjọ kìíní àná tí Fọlá sunkún wá sórí social media. Onítọ̀hún náà, Fọlá náà ló ti wá di ẹni tó ń travel, tó lọ tó fẹ́ order ọjà láti China yẹn. Èmi la ò níyọ̀ sí. Adúpẹ́ o. To all Odosians, thank you all for the support lọ́jọ́ kìíní àná. Tó bá jẹ́ pé à support ẹ̀ ń gbà yẹn, kí là bá máa sọ? Tàwa rí tóun náà wá ń ṣe báyìí, ojú àmàmà tiwa ẹ, ojú àmàmà tiwa pé, ah, ọmọdé yìí gbà tó dẹ̀ wá ká support ẹ̀ àdáhùn. So ọpẹ́ ńlá ńlá ló jẹ́ fún wa. Ẹ jẹ́ ká máa yọ̀, ká máa yọ̀ ní Olúwa, ká dẹ̀ tún máa ṣe kí ni, ká tún máa help àwọn èèyàn. Ọlọ́run máa wà pẹ̀lú wa. Thank you so much. I appreciate you. To Sister Jokotadi and Sister Wonola, once again, I love you both. Please, let's cease fire. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọlọ́run á dá àwọn ọmọ yín sí. Kò sẹ́ni tó máa lose ọmọ, kò sẹ́ni tó máa sunkún ọmọ nínú ẹ̀yìn méjèèjì. Thank you so much. God bless you all. For everybody tó ń gbọ́ mi, ẹ ṣé o. Thank you for your love and support. I appreciate you. I'll talk to you later, okay? Mi ò rí comments púpọ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú. I don't know, it's just giving me comment in by moderator. So mo rò pé tí bá ṣe tán, bóyá mo lè rí ṣá. I will reply to so many things. Tí bá lè reply to everybody. Love you.
And for waist but Ilẹ̀kẹ̀ ti díyẹ gbogbo aṣọ kọ́lá ń sá lóòrùn.
Thank you all. Bye.
Mi ní sọ púpọ̀ lórí tìlẹ̀kẹ̀ dí, mi ní sọ púpọ̀ lórí ẹ̀, but tọwọ́ ìlẹ̀kẹ̀ ọ̀la ni pẹ̀lú perfect ẹ máa máa lò sí ká jẹ́ kó máa wọlé wá, kí bùkún kó máa wọlé wá. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items míì náà lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ wà ní Lady K African Store, gbogbo lówó store. Torí yín ni mo ṣe wà bí ojú òní tìyìn. Ojoojúmọ́ ni mò ń wà ní store. Even kó jálẹ̀ lẹ fẹ́ place order yín, ẹ order, màá attend sí yín. Bó dẹ̀ jẹ́ ṣe lẹ fẹ́ wo aṣọ, ẹ fẹ́ ra aṣọ, kì í ṣe kẹ́kọ̀ọ́ wo kẹ́ má rà o, ẹ pè mí. Ṣé wá rí gbogbo ẹ̀yin mummy mi, bóyá ẹ fi ń ṣèkà fún mi ni o, I don't know, but mi ò rò bí mo deserve kẹ́ ṣèkà fún mi, kẹ́ kó ọjà 2 months, 3 months, kẹ́ dẹ̀ máa sọ fún mi pé Lady K bá mi tọ́jú ẹ̀, Lady K bá mi tọ́jú ẹ̀, Lady K bá mi tọ́jú ẹ̀. At the end of the day, kẹ́ wá sọ fún mi pé ẹ̀ rà mọ́. Mi ò bínú o, Ọlọ́run ò jẹ́ kó kùtà. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ mọra yín o. Àtẹ̀yin tẹ́ ti bá mi rajà rí, àtẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà rí, tẹ́ ẹ̀ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, mo kàn fẹ́ kí gbogbo wa ní ìbẹ̀rù Ọlọ́run nínú gbogbo tá a bá ń ṣe. Nígbà tẹ́ bá wò mí sùsù pẹ̀lú bó ṣe jówó kọ́múlé láńtà, ọmú mi ti wà lórí láńtà sí látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ọjà, ọmú mi ò tí ì san, ọmú tí ń ṣọ̀rá ṣìkìṣìkì lórí láńtà, kí wá kówó kọ́múlé láńtà kí fi rajà, kẹ́yìn náà wá fi ẹnu di ọjà yẹn mọ́lẹ̀. At the end of the day, ká sọ fún mi pé ẹ̀ nídìí ẹ̀ mọ́, kẹ́ ẹ máa ní Lady K má bínú, nǹkan kan ló ṣẹlẹ̀. Nǹkan yóò ṣẹlẹ̀ nígbà tẹ́ ti sọ 2 days, kẹ́ sọ fún mi pé Lady K kò sọ. Ṣùgbọ́n tó bá yẹ pé Lady K ló disappoint yín, social media ò ní gbádùn o. Ẹ gbà, mo jàjà fẹ́ bẹ̀rẹ̀ ọjà báyìí, kíní kan ló ṣe, kíní kan ló ṣe, kò lọ́rọ̀ ajé, kò lọ́yàyà, kò ṣe olóòótọ́. Ẹ sọ oríṣiríṣi pa mi o. Ṣùgbọ́n mi ní wo tí tẹ́ ẹ̀ ṣe kí n change wà mí. Bí mo ṣe ń ṣe ni màá ṣe máa ṣe. Ọlọ́run lọ́ba tó ní ládá, á san oníkálukú lẹ́san. Mo máa ń sọ fọ́lọ́run wípé tí mo bá deserve kẹ́ máa ṣèkà fún mi, kọ́ lọ́ọ́ máa fún yín ṣe. Ṣùgbọ́n tí bá ti deserve ẹ̀, tẹ́ bá ṣe disappoint mi báyìí, kọ́ lọ́ọ́ máa gbọ̀nà àrà yọ sí mi. That is me. Mo nígbàgbọ́, ó dá mi lójú, mo lè fọwọ́ ìsọ̀yà lórí gbogbo nǹkan tí mò ń ṣe. Mi ò ṣe bí mi ò fèrú gbàbùkún, mi ò jèrè àjẹpá lórí ọjà. So gba yín tẹ́ bá rò pé à jẹ́ pé mo fẹ́ raṣọ, ó yá, mo fẹ́ lè, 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 tí mo wá kójọ tó tẹ wá ní Lady K yá send account number, tí mo send ẹ̀ tó tẹ́ ní ẹ títí alẹ́ wàá rówó, kálẹ̀ wà máa lọ sóṣù kan, oṣù 2. Ẹ̀yin lò Ọlọ́run kò fàjà. Ẹ̀yin alálùbáríkà, ẹ̀yin bàbá àdùnnú táwọn ẹ̀ ní mọ bójú ọmọ, àwọn ẹlòmíì gan máa ti send owó sí mi láì tí ì rajà. Wọ́n á ti send owó, Lady K, mo send owó kan sí ẹ, Mo máa fẹ́ràn kan ní mi ìtì ẹ̀bẹ̀rẹ̀ iye tó ń ta kí tó send owó. Gbogbo yín tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni mo bójú ọmọ. Ẹ̀yin tẹ̀ dẹ̀ ń pè náà báyìí, tẹ́ máa select, tẹ̀ dẹ̀ máa sanwó ọjà yín, tí ẹ̀ kò fi ẹnu di ọjà ajé mi mọ́lẹ̀. Ajé àfilẹ̀ yín ṣe bùgbé, ẹ̀rọ ajé jẹun, ẹ̀ rí ajé jẹun, ibi oníṣẹ̀lẹ̀ sí yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, òun mọ̀ lóore. Gbogbo ẹ̀yin tẹ̀ patronize mi, ẹ ṣeun gan. Now, gbogbo lọ́wọ́ store, body cream tó wà pa, ó wà ń bí. Inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún, nítorí pé kí ni òtítọ́ mo gbé dání. I'm proud of my business. Inú mi máa ń dùn when it comes to kí n polówó ọjà mi. I'm always happy because mo mọ̀ pé mi ò gbé ẹ̀ṣà wá, mi ò dẹ̀ ní fún yín lófo. So gbogbo ẹni tí a bá fẹ́ràn àwọn body cream, body soap, face soap, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, face cream tó wà pa, àwọn oil, dark knuckle cream, abẹ́fẹ́ mist cream tó máa fún yín ní one colour, tí ó ní fún yín láwọ̀ kàlákìmí, ẹ pè mí, ó wà ń bí báyìí. Bẹ́ẹ̀ ni, ó ní cream kan, èmi náà ń gbọ́ṣẹ́ wò ná. Cream yìí, tí bá ti gbọ́ṣẹ́ wò tán, cream ní o, but mi ní tí sọ cream tó jẹ́ fún yín. Ẹ̀yin tẹ́ bá kọ̀ sí rírí lẹ máa mọ irú cream tó jẹ́. Tí bá ti gbọ́ṣẹ́ wò tán, eléyìí sì èmi gbọ́ṣẹ́ wò ni. Tí bá ti gbọ́ṣẹ́ wò tán, tí mo rí bó ṣe mú yes sí, màá wá polówó fún yín. Ṣé mo dẹ̀ ń fara mi ṣe practical sí Elédùmarè ṣàánú? So bó ṣe jẹ́ nìyẹn. So èyí tẹ́ bá nílò àwọn cream tó wà pa gidi, àwọn cream tó yẹ kó tẹ́ bá lò within one week, ẹ máa dòyìnbó gidi, gbogbo skin yìí máa jáde wá, ó wà Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ ti lo cream tára yín ti burn, tí face yín ti burn, ẹ̀yin mummy mi, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé àti face yín yẹn àti body yín yẹn, ó máa jọ̀ ló máa smooth. Gbogbo ẹ̀yin tẹ́ ti ní two colour, three colour lójú, gbogbo ẹ̀yin tójú yín ti wújọ, gbogbo ẹ̀yin tójú yín ti sè, ọṣẹ tẹ́ máa lò àti face cream tẹ́ máa fi pa ojú yẹn, tí gbogbo ẹ̀ dẹ̀ máa jọlọ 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 wá, ó wà. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn wig, ẹni tí tẹ́ bá ti fẹ́, máa bọ̀ wá sí Lady K African Store. Bó jẹ́ ginger náà ni, ó wà. Ẹjọ́ ojú òní tíyì, àwọn ọmọ tí yín náà ra jẹjẹun, ẹ̀yin náà ra jẹjẹ. Ẹ bá mi share show yìí, ẹ bá mi comment, ẹ bá mi like. Ẹjọ́ gbogbo lòwò ní Lady K, ẹ wá bá mi ra ohun tí mò ń tà kí n tètè rówó kọ́múlé láǹtà san, kọ́mú mi lè kúrò lórí láǹtà, torí mo sì máa bíbẹ̀ fà. Yes, àbí kí n tẹ̀ rọ́jú, mo ti bí 10 tẹ́lẹ̀, kí n bí 14 sí, kọ́mọ mi pé two dozen. Ẹ mọ̀ pé mi nìkan ni lọ́wọ́ ìyá àṣẹlẹ̀, so èmi dẹ̀ fẹ́ bímọ. Gbogbo ọmọ tó yẹ kí ìyá àṣẹlẹ̀ bí tí ìyá àṣẹlẹ̀ kọ̀ tí wọ́n bí yẹ, ah hey, mo fẹ́ bí double double ẹ̀. Ọmú dẹ̀ ni máa fún wọn, kọ́mú má dẹ̀ bàjẹ́ sórí láǹtà. Ẹ wá ra ohun tí mò ń tà. Ojú òní tì yìí, agara ò ní dá yín, bí oníṣẹ̀lẹ̀ sí yín, èrò ọ̀tá ò ní ṣẹ lórí ayé yín. Gbogbo níṣe díjà, gbogbo níṣe ó ti wà bíbá ń sìn. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ẹ pè mí. Tó bá dẹ̀ tuntun tí ń tán lọ, màá jẹ́ kí ẹ mọ̀ pé ó tún ti ń tán o, ìmọ̀gbà tí mi máa dé. So this is 500 mils òun lélẹ̀, not 300, not 1,000, not 750, 500 mils lélẹ̀. Èwo ló tún kù? Agúnmu man power, pakurumọkọdóbò dáadáa, dídó lóòbò ẹ́ dídó ni. Ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi share, ẹ wá ra àyẹ̀ náà, ó wà available. Iṣu wà, ògúfe wà, cow meat wà, gbogbo nǹkan. Pọ̀nmọ́ Ìjẹ̀bú ti freezer ó wà. Mo ẹ̀ṣẹ̀ rẹ tó máa bá mi gbé pọ̀nmọ́ mi ni. So tí bá ti ship pọ̀nmọ́ gbígbẹ, gbogbo ẹ̀yin mummy mi tẹ wà l'Amẹ́ríkà, ẹ máa jẹ pọ̀nmọ́. Màá kọ́kọ́ gbé díẹ̀ wò ná. Pọ̀nmọ́ wà Naija, so màá kọ́kọ́ gbé díẹ̀ wò ná. Tó bá ti lè débi successful tí ò sí ọ̀pọ̀ ò, à ṣẹ̀ṣẹ̀ wá ru rẹpẹtẹ wọlé. But látọ̀dọ̀ ti tèmi Canada bí, kò síbi tèmi ò lè send ẹ̀ sí successful pẹ̀lú rọrùn, ó máa débẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá mi rà, ẹ mọ̀. But àti dọ́dọ̀ ti tèmi ń bí, òun ló lágbára, ló gara. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣe kí ni, ó ti ṣínà. Now, èwo ló tún kù? Ẹja, ẹja wà, ẹja panla, stockfish, ó pòrókò, ó wà. À ní Thailand fish mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi kó ẹja mi, ah, ojú òní tíyẹn ní mo bojì ọmọ. Ẹja mi máa tún dé lọ́sẹ̀ yìí lágbára Ọlọ́run. Bí ó bá dé lọ́sẹ̀, á dé next week. A máa tún ní ẹja padà lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́lẹ̀ fẹ́ rẹ ẹja, ẹ má worry, tó bá ṣe ń dé báyìí, máa gbá yín láago. So bó ṣe jẹ́ nìyẹn. Èwo ló tún kù? Gbogbo lówó mi lè polówó tán, gbogbo ẹ̀ ló wà available. Léèsì wà, àwọn aṣọ tí wọ́n ti rán wà, fìlà wà, gbogbo nǹkan ló wà Lady K African Store. Gbogbo nǹkan, oúnjẹ, èlùbọ́ iṣu, èlùbọ́ gẹ̀dẹ̀ mi ti fẹ́ tán. Tó bá dẹ̀ ti tán, mi ò ra gbàrọ̀gùdù o, mi ò ń rà, so mi ò ní rà. So màá tún ní sùúrù ní dìgbà tí ọkọ̀ ojú omi bá tún tó gbé mi dè. So èyí tẹ́ bá nídìí èlùbọ́, ẹ tètè wá rà nù ilé kó tó tán.
Original èlùbọ́ mi. Ẹ bu díẹ̀ sómi kó wú. Ẹ gbọ́, díẹ̀ lẹ máa bù sómi, kẹ wá wo bó ṣe máa wú wá. Èlùbọ́ iṣu gidi, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ gidi, òun ni mo ní. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tì wá. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ bá mi like, kẹ́ comment, kẹ́ bá mi share. Ó dàbọ̀.